Mo kí gbogbo wa nínú ilé. Mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́. Mo kí wa tológun tológun. Gbogbo àwọn ọmọ aládé pátápátá. Ìjọ mo ń bọ̀ o. Yeah. Ó ti mẹ́ẹ̀dán bẹ́yẹn ní ká ṣe stúdíò wa dáadáa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé pátápátá jákèjádò àgbáláyé. Mo kí yín lókùnrin, mo kí yín lóbìnrin. Èmi ọmọ yín náà ni àbúrò yín tí ẹ mọ̀ bí ẹni mowó. Àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n, ọmọ Olúmọ̀ọ́kà ọba lọ́la JP. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí. A kú ìjàǹgbara eléyìí tí à ń jà fún ilẹ̀ bàbá wa, ilẹ̀ Odùduwà. Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Mo kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. A kú prógráàmù ṣé àná nìyẹn àbí ìjẹta? A kú prógráàmù àná. Ọba mi Èdùmàrè á túbọ̀ bá mi máa dúró tì wá. Gbogbo ẹ̀yin ọmọ aládé pátápátá, gbogbo yín ni a fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. A fẹ́ bára wa sọ̀rọ̀. Fún àǹfààní ẹ̀yin tí àbí kí n sọ báyìí wípé a fẹ́ update yín fóun tó fẹ́ ṣẹlẹ̀. A fẹ́ fún yín ní update lórí àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, lórí ohun tá a gbé lọ́wọ́, lórí ohun tí Biafra ń pariwo, lórí ohun tí Yorùbá Nation ń pariwo. A fẹ́ fún yín ní update lónìí. Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi sọ fún wa wípé àwọn aráabí, ìròyìn tún ti tẹ̀ wá lọ́wọ́ pé wọ́n ti wọlé o, ní tuntun tuntun ní o. Ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí ètò tàárọ̀ yìí, ìwọ tó bá nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ ńlé, tó mọ̀ pé o nífẹ̀ẹ́ àwọn ènìyàn rẹ ní ilẹ̀ Yorùbá, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ gbé fídíò yìí lọ bá wọn kó lè kó wọn yọ nínú ewu tó ti wà ńlẹ̀. Mo lérò pé gbogbo wa náà la mọ̀ wípé ọ̀rọ̀ Nàìjíríà ó ti di bí àdìrò tó jẹ́ pé ojúmọ́ ò kì í mọ́ kí àdìrò ó má rẹrù. Ọ̀rọ̀ Nàìjíríà ti di wípé ojúmọ́ ò ní mọ́ kọ́wọ́ má lẹ́nu, tó ní í ṣe wípé ojúmọ́ ò ní mọ́ kí ìṣẹ̀lẹ̀ aburú kó má ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní ètò ti tàárọ̀ yìí. Ìwọ tó o bá mọ̀ wípé o láwọn ènìyàn sílé, àwa táwa lókè òkun a safe, a safe, nítorí pé òkè òkun la wà. Ṣùgbọ́n èmi àti yín jọ mọ̀ wípé èmi àti yín ò jọ ṣé nìṣe wípé òkè òkun la wà, torí gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ nílé ló ń ká wa lára níbi tá a wà. Èmi àrólé òun náà rèé o, ọmọ Olúmike Ọbalọ́lá JP, èmi rèé tẹ́ ò ní fẹ́ lòmí ìṣe mi láéláé, ẹ ní gbọ́kù mi lójijì o, ẹ̀yin olólùfẹ́ mi, lágbára Elédùmarè. Gbogbo ẹni fi bí lọ̀ wá, orí ara wọn ni wọ́n fi máa gbé. Èyí tó fẹjọ́ wa sun oṣó, tó fẹjọ́ wa sun àjẹ́, wọn á jẹ́ kó yé wọn wípé ọmọ rẹ̀ rèé o, àrólé, a kì í fi ọmọ rẹ̀ bọ rẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí ọ̀rọ̀ kékeré tí mo ra sọ yẹn, ó yé mi, tèmi yé mi, ó yé mi. Èmi lẹ máa máa rí, èmi náà á máa bá yín pàdé lágbára Elédùmarè, àní gbọ́kú ara wa. Ẹ̀yin olólùfẹ́ mi, àwọn aráabí wọ́n ní wọ́n tútù wọlé o ní bàbí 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 lóru ànámọ́jú èní. Nígbà tó di gẹ́rẹ́gẹ́ aago 4 lónìí, mo gba ìpè lórí fóònù mi wípé wọ́n ti kó wọn wọlé.
Ah. Ǹjẹ́ ìwọ ti gbáradì fún ohun tó ń bọ̀, tó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ lójú ọ̀nà yìí? Ǹjẹ́ o ti gbáradì fún? Ṣáà ń pariwo ẹ fi pé eré là ń ṣe. Ẹ dẹ̀ mọ̀ èmi àròlé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀ǹ Olúmọ ìkan ọba lọ́la JP. Ẹ mọ̀ pé mi ò ń dédé jáde láì jẹ́ pé mo rí. Ẹ̀yin tèmi mọ̀ mí, ẹ mọ̀ mí sí kinní yẹn pé kákọ̀ dédé jáde irọ́. Ṣùgbọ́n tí n bá ti rí, tí n bá ti wà lórí àpèrè mi yìí, mo fẹ́ kẹ́ ẹ máa súnmọ́ mi kẹ́ ẹ wá gba information ni. Mo fẹ́ kẹ́ ẹ máa súnmọ́ mi kẹ́ ẹ wá wò ó bó ṣe rí ní ilẹ̀ wa, ilẹ̀ Odùduwà, ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bá a ṣe ń gbáradì, bẹ́ẹ̀ náà ni àwọn Biafra ń gbáradì kíkankíkan. Mo láǹfààní, mo wà ní ìpàdé Biafra kan lẹ́yìn ìgbà tí mo lọ ní ọjọ́ yẹn fún Remembrance Day wọn. A padà tún ní àwọn ìṣe pé mo sọ fún yín pé wọ́n múlẹ̀ fún mi. Ṣe mọ̀ pé mo máa ń sọ fún yín pé wọ́n múlẹ̀ fún mi? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wọnú ètò lọ, ẹ já wọnú ètò lọ, ẹ já wọnú ètò lọ. Ẹ bá mi máa fi opportunity, a fẹ́ play national anthem wa, ẹ máa fi opportunity yẹn máa fi bá mi share lógúnlógún, ẹ máa fi share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹni mo ní kí wọ́n wá o, kí wọ́n wá gba information lẹ́nu àrólé. Ǹjẹ́ ẹ ti gbáradì?
Jẹ́ wa kò lẹ́wà, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ àníkẹ́, bàtí bẹ̀rù àbọ̀mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú lọ́kọ̀ ire àtọ̀run tó dára. Ọmọdé wa dìde, lọ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation now!
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi, ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ Yorùbá tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lóòótọ́ ni ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùlé mi, ọmọ amúdàsílẹ̀ mogun ẹnu pani, ọmọ Àkúrẹ́ kotoko ibẹ̀ kọ́ mágada perin, ọmọbìnrin Àkúrẹ́ lítoko bọ̀ kó mú òsì ló pẹ́kun, ẹ̀yà lọmọ olómi méjì kan pèjèjì lọ́la. Èmi náà lọmọ wá o, èmi lọmọ ẹkùn.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin náà ẹ kíra yín ibi tẹ́ ẹ wà o, ẹ kí oríkì ìlú yín níbi tí ẹ wà, ẹ̀yin olólùfẹ́ mi. Wọ́n ní pèrè lójúmọ́, ojú tó mọ́ wa lónìí, ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ojúmọ́ iyì, ojúmọ́ ẹ̀yẹ ni o. Bàbá ṣe ń ṣílẹ̀kùn wa lọ́jọ́ tòní pẹ̀kí báyìí la máa máa kórè lágbára dẹ́dà ṣẹ̀dá lónìí ọjọ́ ajé. Ajé àfilé mi àti ìrẹ ṣèbùgbé o, ajé àfi ọ̀dẹ̀dẹ̀ mi àti ìrẹ ṣèbùgbé ní agbára Elédùmarè. Ajé ò ní filé wa lẹ̀ o. Bó ti wá wù kí wọ́n máa ta aburú ní kóńgò kan àbọ̀, a ò ní bá wọn rà ń bẹ̀ o lágbára Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ ti ń tẹ̀lé wa láti 2019 tí Olódùmarè ọba tó ti gbé iṣẹ́ yìí tó ti gbélé wa lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin akọni nínú ìjàǹgbara orílẹ̀-èdè Yorùbá tí ẹ dúró tọkàntọkàn, gbogbo ẹ̀yin tí Olódùmarè ti jèrè ọkàn rẹ̀ sínú agbo ìgbàlà yìí, gbogbo yín ni mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tí Olódùmarè tún ṣe ìgbàkóso ìgbésí ayé rẹ̀ láti jèrè ọkàn rẹ̀ sínú Yorùbá Nation, mo kí yín o, congratulation o, ẹ kú oríire o, àjọ kú oríire papọ̀ o, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ojú òní tì wá lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ibi tí a bá dé, ariwo Yorùbá Nation ní kẹjá máa pa o. Ẹ bá a dénú ọjà, ariwo Yorùbá Nation ní ká máa pa. Bá a dénú ilé, ariwo náà ní ká máa pa fún dádì àmọ́mì àti àwọn ọmọ wa tí ń bẹ nílé, àwọn aládùúgbò wa ń kọ́, ẹja ṣàwíánẹ́sì fún wọn níbi tí a dé dúró yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, mo sọ fún yín, èmi ò tí ì ní oríire kan pé ah, oríire rèé o nínú Yorùbá Nation, pé ká máa dúpẹ́, a máa dúpẹ́ náà ni. Ṣùgbọ́n èmi mọ̀, ó dá mi lójú pé ojú ìjà òun ni gbogbo wa jọ wà báyìí. Ojú ìjà àti ẹnu iṣẹ́ òun ni èmi àti yín jọ wà báyìí. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ o, ṣé wá rí ojú iṣẹ́, ojú ìjà tá a jọ wà yìí, a nílò láti jagun yẹn dáadáa bó ti tọ́ àti bó ṣe yẹ. Mo wá fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń kọlẹ̀kùn mi kókókó, tí ẹ̀ sọ pé àrólé ọmọ bàbá tẹ̀tẹ̀ olùmọ̀ ìkọ́ balọ́lá JP, ẹ ìwọ gba tọ́rọ́kọ́bọ̀ yìí, ìwọ gba eléyìí, fi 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 túra gbé, fi túra gbé, fi túra gbé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Iná ò ní tọ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín, agara ò ní dálẹ́dùmọ̀rè, agara ò ní dá yín. Mo rí brọ́dà mi àtàtà akọni ọkùnrin Mass B TV, Mass Burial for our leader. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín. Bó bẹ́ẹ̀ ṣe bá wa ṣíà ètò wa pátápátá náà ni mò ń rí. Gbogbo wa pátápátá náà lájọ máa jẹ́ṣẹ́ ọwọ́ wa nínú ìrìn àjò Yorùbá Nation yìí, àtèyí tá à ń ṣe ní kọ̀rọ̀ tí ará yóò rí wa, àtèyí tá à ń ṣe ní gbangba tí gbogbo ènìyàn rí wa. Olódùmarè á san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Lágbára dẹ́dà ṣẹ̀dá, àní ṣe àṣedànù o lágbára Elédùmarè, àdẹ̀ ní kú sọ́nà bí èéfín lágbára dẹ́dà ṣẹ̀dá. Gbogbo àwa tí a gbé Yorùbá Nation lọ́wọ́, tí a jà fún ìran wa, ire àti ayọ̀ ló máa máa tàn wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo lágbára dẹ́dà ṣẹ̀dá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní bàbá wa Akíntóyè ó ń bá Bọ́lá Ahmed ọmọ Tinubu, ó ń bá sọ̀rọ̀ wípé kó yọ̀ǹda wa, kó jẹ́ ká máa lọ. Bàbá wa Professor Banji Akíntóyè, ní gbogbo ìgbà ni bàbá ń pariwo wípé Tinubu fi Yorùbá Nation sílẹ̀, kó gba Nàìjíríà lọ́wọ́ wa, kó máa mú nǹkan rẹ lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní ní gbogbo ìgbà ní bàbá wa Professor Banji Akíntóyè, alànà alànà, wọ́n ní Ògún òun ló ń la ọ̀nà fún igba irúmọlẹ̀. Bàbá wa Akíntóyè ló la ọ̀nà. Ṣé 50 million ní Yorùbá ká pé gbogbo Yorùbá ni, àbí 10 million ní àti ẹ̀jú 10 million lọ? Òun ló lànà fún gbogbo Yorùbá wípé ká kúrò nínú oko ẹrú. Bàbá yìí ó máa ń pe Bọ́lá Ahmed Tinubu ní ìrọ̀rùn, ó pè é lóhùn kan, ọ̀rẹ́ kan, àbúrò kan, ẹ̀gbọ́n kan, ọba kan, ọmọ ìyá, ọmọ bàbá, wípé Bọ́lá Ahmed Tinubu, ò bá wẹ̀yìn wo, ò bá wo wájú rẹ wo, wẹ̀gbẹ́ wọ̀tún ọ̀tún, wẹ̀gbẹ́ òsì, kí ló tún kù nínú Nàìjíríà tí ọmọ Yorùbá fẹ́ pín? Kí ló tún kù nínú Nàìjíríà tí ọmọ Yorùbá fẹ́ dúró tì? Kí ló tún kù nínú Nàìjíríà tá a lè fi yangàn fún gbogbo àgbáyé? Ò bá dákun dábọ̀, fi Yorùbá Nation yìí fi lọ́rùn sílẹ̀, bá wa gbélé wa lọ́wọ́.
Ìwọ kò rọra gba Nàìjíríà kó máa mú nǹkan rẹ lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá yarí o, bàbá sì kọ etí ikún sí wa. Àwọn ọmọ IPOB Biafra Nation, ó ní fídíò kan tó ń bẹ lọ́wọ́ mi ń bí tí ẹ máa wò, tí mo máa fi ṣe update bó ṣe ń hot, bó ṣe ń lọ, bó ṣe ń gbóná, bó ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò wípé wọ́n fẹ́ kúrò nínú Nàìjíríà. Nnamdi Kanu ó sọ̀rọ̀ bí ọjọ́ bíi 2 sẹ́yìn. Omi ẹkún fẹ́ bọ́ lójú mi nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ ẹnu arákùnrin. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ arákùnrin yìí, excuse me. Omi ẹkún fẹ́ bọ́ lójú mi. Ó ní gbogbo ẹ̀sùn lẹ kó sí mi níwájú. Ó ní ṣùgbọ́n gbogbo ẹ̀sùn tẹ́ ẹ kó sí mi níwájú yìí, kò sí proof ẹyọ kan tẹ́ ẹ mú wá tó lè fi hàn wípé lóòótọ́ lódodo ló yẹ kẹ́ ẹ fi mí síbi tẹ́ ẹ fi mí sí yìí. Arákùnrin yìí tún sọ oníṣèbí ẹ rántí wípé ẹ ti yọ̀ǹda, kóòtù ti yọ̀ǹda mi pé kí òun máa lọ, ṣùgbọ́n ẹ fi mí síbi tẹ́ ẹ wà yìí, ibi tí mo wà yìí. Arákùnrin yìí wá jẹ́ kó yé wa wípé ẹ fòun síbí yìí o, ẹ fòun síbí yìí o, ìbá dára fún yín o kẹ́ ẹ fún wa ní Biafra Nation wa wọ́ọ́rọ́wọ́, nítorí pé ẹ fi òun síbí, ẹ fi òun síbí, kò ní nǹkan kan ṣe nípa pé à ń pè fún Biafra Nation. Ó dàbí ọ̀rọ̀ kan tí mo gbọ́ lẹ́nu arákùnrin kan, mi ì fẹ́ dárúkọ ẹ̀ lórí ètò yìí. Ó ní Aláàfin Ọ̀yọ́ ò kú o. Ó ní àwọn èèyàn máa sọ wípé ṣèbí ọmọ tí kú ò lè pa, ọmọ tí àrùn ò lè gbédè, ọmọ tí kíní kan ò lè ṣe náà, ó ṣàtìkú ń sìn. Arákùnrin yẹn wá jẹ́ kó yé wa pé ọba Lamid yẹn ló kú, ìyẹn Aláàfin Ọ̀yọ́ yẹn, ọba Lamid gangan, ó lóun ló wàjà. Ó ní Aláàfin fún ara ẹ̀ ò wàjà. Ó ní Aláàfin bẹ́ẹ̀nbi tó wà, tó ní í ṣe wípé àpèrè Aláàfin ò kúrò ńbẹ̀. Ẹni tó sì máa jẹ Aláàfin, ó tún sì ń bọ̀ láti wá jẹ Aláàfin, torí pé àpèrè yẹn ò kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Nnamdi Kanu ló ṣe fi ohùn ránṣẹ́ o. Ẹ lè dè mí mọ́bi tẹ́ ẹ wà yìí o, orí nǹkan tó bá wù yín lẹ lè ṣe, ṣùgbọ́n Tinubu, ìbá sàn kó yọ̀ǹda Biafra kó máa lọ. Brọ́dà wa Tinubu, ọmọ olódòdẹ tí gbogbo wa jọ sọ wípé a kì í ṣe ọmọ ẹni ò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, tá a gbé wọlé. Lóòótọ́ lódodo la rán létí wípé bàbá tí ẹ rántí wípé ó lo orílẹ̀-èdè Yorùbá láti fi threat Buhari. So dájú ṣáká o mọ̀ wípé orílẹ̀-èdè kan ń bẹ tó jẹ́ ti Yorùbá Nation tó fi threat àwọn ará bí ń gbà yẹn náà lọ́hùn-ún, tó wá lo opportunity àwa tá à ń pariwo yìí tó lò wọlé. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo kọ́kọ́ máa rọ̀ yín. Mo mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè nìyí o, ẹ rí gbogbo nǹkan, ṣùgbọ́n gbogbo nǹkan kọ́ lẹ rí o. Èyí tẹ̀mí àrólé rí, Mo fẹ́ lè sọ pé ó ju eléyìí tẹ́ ẹ rí lọ o. Òun ni mo ṣe ń rọ̀ yín láàárọ̀ yìí wípé kẹ́ ẹ jọ̀wọ́, ẹ gba Nàìjíríà lọ́wọ́ wa, ẹ yọ̀ǹda Yorùbá Nation fún wa, nítorí ohun tó ń bọ̀ yìí máa lágbára. Ẹ̀mí yín gan ò ní safe nígbà tí dùgbẹ̀dùgbẹ̀ yìí bá jábọ́ lulẹ̀. Ẹ̀mí yín ò ní safe o, torí ẹ̀yin fún ara yín mọ̀ wípé Nàìjíríà ti da gun powder, ó ti di bọ́ǹbù mọ́ yín lọ́wọ́. Anytime ló lè bú gbàmù. Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, mo fẹ́ pe àkíyèsí yín sí wípé kò tí ì sí nǹkan tí a lè máa dunnú sí lórí ohun tó wà ńlẹ̀ yìí. Ní pàtàkì jùlọ, ìyà ṣì ń jẹ àwọn èèyàn wa. Ní pàtàkì jùlọ, àwọn Fúlàní ṣì ń dá wa lóró. Kí n tó gbàgbé, mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Mo ní nígbà tó di bí aago 4 ìdájí òní, mo gba ìpè kan lórí fóònù mi. Kí ni ìpè yẹn sọ fún mi? Ìpè yẹn jẹ́ kó yé mi wípé bàbá àrólé, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ti wọlé o sí Abẹ́òkúta. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ti wọlé o sínú igbó Abẹ́òkúta tí mo fojú ara mi rí. Ó ní wọ́n ti wọlé. Ṣé ẹ rántí ìgbà tí mo sọ fún yín pé àwọn agbésùmọ̀mí ti wọ inú igbó kan níjẹ̀bú Òde? Ṣé ẹ mọ̀ pé kò ju ọ̀sẹ̀ kan ẹ̀tàn jíyàn gbé, kò ju ọ̀sẹ̀ kan ẹ̀tàn pààyàn sínú igbó yẹn? Ìwọ tó o bá tún gbọ́ mi tó bá gbá àrólé o, tí n bá ti bá ẹ sọ̀rọ̀, tó o bá ti sọ pé irọ́ ni mo pa á, tiẹ̀ bá ẹ, tiẹ̀ bá ẹ ni. Nítorí pé ibi tí mo ti ń gba information mi, àwọn mo fẹ́ lè sọ pé àwọn onílẹ̀ gan ló ń gbé information wá bá mi. Àmóbèrí èmi àrólé o, ẹ lọ wo ètò mi láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìgbà tá ti ń lo tọ́nà sọ́bẹ̀ fóònù láti fi ṣètò. Kí ló dẹ̀ jẹ́ ká máa pariwo síta? Tá a bá pariwo bẹ́ẹ̀ yẹn, à ń pàkíyèsí àwọn ọlọ́pàá sí ni, kì í ṣe pé a kàn ń sọ ọ́. Tá a bá ti sọ jáde bẹ́ẹ̀, ká lè tú àṣírí yẹn kí àwọn ọlọ́pàá lè tètè débẹ̀, kí àwọn ọlọ́pàá kó lè tètè débẹ̀ ní kíákíá la fi ń pariwo. Wọ́n ní ní Abẹ́òkúta, wọ́n ní àwọn agbésùmọ̀mí ti wọbẹ̀ ní yanturu, ní yanturu ni o, wọ́n ti wọlé. Ẹni yẹn jẹ́ kó yé mi o, ó ní òun tún máa fún mi ní information kan lónìí lórí àwọn agbésùmọ̀mí yìí. Mo wá ń rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń gbọ́ mi, mo fẹ́ kí ẹ jẹ́ ká ṣe é níṣe tí ojú ojú lalákàn fi ń ṣọ́rí o. Lóru ló ní wọ́n wọlé, lóru ni ó ní wọ́n wọlé. Àwọn tó wọlé tó rí lábẹ́òkúta iṣẹ́ pé àwọn míì tútù máa wọlé, kì í ṣàbẹ́òkúta ẹnìkan náà máa wọlé sí. Ẹ̀yin jagunjagun wa, ẹ̀yin ọlọ́dẹ wa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ lọ bá wa yẹnu igbó Abẹ́òkúta, gbogbo igbó tó rọ̀ mọ́ Abẹ́òkúta, ẹ lọ bá wa yẹ̀ wọ́n wò. Mo fi Elédùmarè ọba, mo fi bẹ̀ yín, ẹ lọ bá wa yẹnu igbó yẹn wò, ẹ lọ bá wa wò wá. Òun ni mo ṣe pariwo, òun náà ni mo ṣe ń sọ fáwọn èèyàn mi pé kọjọ kó bá wa tètè ṣíà ètò yìí, torí ètò yìí ò gbọ́dọ̀ lo, kì í ṣe nǹkan tó gbọ́dọ̀ lo ọjọ́ kan tó fi máa débi tó yẹ kó dé, ní pàtàkì ní Abẹ́òkúta tí wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ bá mi gbé ètò yìí, ẹ bá mi gbé rìnrìn àjò, ẹ bá mi gbé travel ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lè gbé lọ Canada, ẹ bá mi fly ẹ lọ. Ẹ̀yin tẹ́ ẹ lè gbé lọ Àkúrẹ́, ẹ fly ẹ lọ. Ẹ̀yin tẹ́ ẹ lè gbé wọ Oǹdó, Abẹ́òkúta, Ògùn State, ẹ bá mi gbé wọbẹ̀. Fúlàní ti dénú gbogbogbò wa o. Now, àwọn ètò kan ń bẹ lábẹ́lẹ̀ tó ní agbára. Àwọn ètò kan ń bẹ ní abẹ́lẹ̀ tó ní agbára. Òun ni mo ṣe jáde lónìí. Mo ṣe ìpàdé kan, mo bá yín sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé mo ṣe ìpàdé kan pẹ̀lú àwọn Biafra.
Ṣé ẹ mọ̀ pé wọ́n múlẹ̀ fún mi? Kò sóhun tó máa ṣe nílùú tí mo wà yìí tí wọn ò ní pè mí, torí wọ́n mọ̀ pé ìmùlẹ̀ wọn ni mí, tí mi ò dẹ̀ ní dalẹ̀ wọn títí ọjọ́ ayé mi. Wọ́n ṣe ìpàdé yẹn o, ṣùgbọ́n ohun tí mo kàn lè sọ, torí mi ò gbọ́dọ̀ lanu, mi ò gbọ́dọ̀ sọ ohun tí tá a sọ, torí mo ti múlẹ̀, mi ò dẹ̀ gbọ́dọ̀ dalẹ̀. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ohun tá a sọ nínú ìpàdé yìí, ó kúra nǹkan tó jẹ́ ń jáde láti bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀ lónìí pé ǹjẹ́ ẹ ti gbáradì? Ǹjẹ́ ẹ ti gbáradì fóhun tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Ǹjẹ́ ẹ ti gbáradì? Àbí ṣé ẹ gbà pé bá a ṣe máa máa bá lọ leléyìí? Ṣé ẹ gbà pé bá a ṣe máa máa bá lọ rèé? Ẹ tẹ̀yin bá lè máa bá lọ bí eléyìí, àwa kan àti dúró nídúró pé a ní bá lọ bí eléyìí ń tiwa. So táwa yẹn bá wá jáde, ó máa pa yín lára. Tẹ́ ẹ̀ bá gbáradì, ó máa pa yín lára. Ẹ máa fi pé á kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ó máa pa yín lára o, torí pé aláìmọ̀kan ni yín. Movement ń lọ. Èmi àrólé ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Movement ń lọ. Bá mi olóyè Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, bàbá mo kí yín. Olóyè ti lànà fún everybody. Ó kù sí gbogbo wa lọ́wọ́ bá ṣe fẹ́ ṣe é. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín. Ǹjẹ́ ẹ ti gbáradì? Ǹjẹ́ ẹ ti múra sílẹ̀? Wọ́n sọ̀rọ̀ restructuring, ẹni ká máa dunnú o. Àwọn ìgbìmọ̀ aṣòfin wọ́n ti gbé kinní kan, excuse me, àwọn ìgbìmọ̀ aṣòfin wọ́n ti gbé kinní kan lọ́wọ́ o. Ẹ wọ́n fẹ́ dá wa padà sí regional government o, wọ́n fẹ́ dá wa padà. Gbogbo wọn yẹn fake, fake ní gbogbo ẹ̀. Irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ń tọra wọn jẹ. Ẹ October 1st wọ́n máa declare kinní kan, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Lóòótọ́ náà lè gbé jáde, ṣùgbọ́n fake ni. Àwọn tó jẹ́ pé wọ́n kálá, wọ́n dájú, wọ́n hùwà ìkà, ṣé wọ́n fẹ́ rere fórílẹ̀-èdè ni? Wẹ́ gbogbo aládùúrà kọ́ lọ́n jó ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n pẹ̀lú báwa ṣe ń ṣiṣẹ́, pẹ̀lú báwa ṣe ń fimú fílẹ̀ káàkiri, àti ìrí ní ìrí wípé gbogbo eléyìí tán ṣe, wọ́n kàn ṣe ń gbé wa wípé kọ́kọ́ máa bá wípé wọ́n bọ́ ọmọ kékeré sọ̀rọ̀ tán ṣe ń pẹ̀ tiẹ̀ pé àkàrà ẹ fẹ́ jiná, àkàrà ẹ fẹ́ jiná. Whereas òkúta ló ń bẹ, òkúta ni wọ́n gbé sínú epo tí wọ́n ń gbá. Èyí tí wọ́n ń ṣe é fún wa nìyẹn o. Wọ́n ń pẹ̀ tiwa pé àkàrà fẹ́ jiná sẹ̀, ẹ máa tó jàkàrà, ẹ má ṣe bí ebi àkàrà ló ń pa yín, ẹ má worry, ẹ̀yin ẹ má worry. Wọ́n wá ń gbá wa nídìí pẹ́pẹ́pẹ́. Ìwò àkàrà òun ló wà lórí iná yẹn, òkúta ló wà ń bẹ̀ o tí wọ́n ń dín. Àwa la máa múra wa tá a máa jà fúnra wa. A dẹ̀ ti dìde, a ní padà. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ fún yín ní update. Mo máa play fídíò kan fún yín sìn. Àwọn Biafra ṣe gbé fídíò yẹn jáde ni. Mo kàn fẹ́ kẹ́ rí update bí bó ṣe ń lọ lọ́dọ̀ àwọn Biafra. Lẹ́yìn tẹ́ bá gbọ́ program yẹn tán, ó ní fídíò méjì kan tí mo fẹ́ fi sí fún yín, tí mo fẹ́ fi sí fún yín lẹ́yìn fídíò yẹn, tí mo máa play tẹ̀lé fídíò yẹn. Ṣé ń gbọ́rọ̀ mi? Kẹ́ ẹ bá lè mọ̀ wípé Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti dé tán. Ògúntádé ṣeun. Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti dé tán. Ṣùgbọ́n nǹkan tí Yorùbá Nation ẹ̀ fẹ́ mú dání jáde, nǹkan tí Biafra fẹ́ mú dání jáde, àti preach lóríṣiríṣi ọ̀nà. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ kàn wo prógrámù àwọn Biafra yìí ná. Ẹ jẹ́ ká wò ó, kẹ́ wo update, kẹ́yìn náà gbọ́ lára ẹ̀yin tí ẹ̀ ṣe mọ̀ nǹkan tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Tí Biafra bá jáde lẹ́ni, Yorùbá Nation jáde.
Tí Yorùbá Nation bá ṣe bágo yẹn bá dún lẹ́ni, àwọn Biafra náà á jáde. Táwa méjèèjì bá wá jáde sẹ́ẹ̀kan náà pẹ̀lú àwọn olórí burúkú wọ̀nyí, ǹjẹ́ ìwọ ti múra? Ǹjẹ́ o ti múra sílẹ̀? Wọ́n sọ̀rọ̀ nípa àwọn sójà tó wà nínú military, tó wà nínú uniform gọ́fìmẹ̀ntì ìjọba tó ń serve lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ẹ̀. Mo sọ fún yín, mo ní tí Yorùbá Nation bá délé ní, mo ní àwọn ọ̀rẹ́ nínú àwọn sójà, àwọn military tẹ̀ ń wò wọ̀nyẹn, mo lọ́rẹ̀ẹ́. Kò kọ bí ikọ̀ ẹ̀yin èèyàn mi, ẹ kò jẹ́ ń fi mọ bẹ́ẹ̀ yẹn. Tó bá dójú ẹ̀, Biafra tó jí ọmọ tó jẹ́ sójà nínú tó wà nínú uniform nínú Nàìjíríà á defend ìlú ẹ̀. So òun ni mo ṣe sọ pé ká ẹ fọkàn balẹ̀. Ṣé láwọn tó ń wò ní o pé a ní jagun, àbí èmi ò sọ pé a máa jagun, ṣùgbọ́n ìjẹ́ ìwọ ti múra sílẹ̀ lèmi béèrè lọ́wọ́ ẹ. Ìjẹ́ ìwọ ti ní nǹkan mẹ́ta yẹn lọ́wọ́? Ìjọ ti prepare fún referendum? Ìjọ ti prepare tógun bá tiẹ̀ dé? Ìjọ ti prepare fún then self determination yẹn gangan? Ìjọ mọ nǹkan tó jẹ́? Ìjọ ti gbáradì? Ìjọ ti ṣetán pé tó bá yẹ pé referendum ló dé, ó dúró? Tó bá dẹ̀ pé ogun ló bá jáde, ìjọ ti múra? Ìjọ ti dúró gẹ́gẹ́ bí ọkùnrin? Àbò fẹ́ kó dé bẹ́ẹ̀ lójijì ni? Àwọn Fúlàní ló ti wọlé lóru èní mọ́jú yìí. Kí ni mission wọn tó fi ń wọlé sí ọ̀dọ̀ wa every blessed day? Kò síṣẹ́ nílẹ̀ Yorùbá, ká gbà pé iṣẹ́ nọ́mbà wá ṣe. Àwọn wọn ò kó màlúù wá, ká pé màlúù náà fẹ́ wá sìn. Ibi tó bá ti já wọn sí yẹn, ibẹ̀ náà tí wọ́n bá já nǹkan ìjà ogun olóró fún wọn. Ìwádìí sì jòkó tẹ́tẹ́rẹ́. Àwọn kan sọ fún ẹ pé àní jagun, àní jagun, àní jagun, ó dẹ̀ wá sùn bẹ́ẹ̀. O fẹ́ kọ́ máa tàn ẹ́, o fẹ́ kọ́ máa tàn ẹ́, o ò múra sílẹ̀. Àwọn Biafra ti múra sílẹ̀ o. Ẹ jẹ́ ká gbọ́ program yìí. Ẹ ṣé púpọ̀.
So it may not be a question, but it's just an observation. I have two. That when there is a crime that is committed,
Ẹ farabalẹ̀ dáadáa o, ẹ farabalẹ̀ dáadáa o.
Intelligence tells us that you do not go to the area and arrest everybody, as was the case in Aba.
Gbogbo nǹkan bí gbogbo nǹkan
People can come from any area in the country to commit a crime somewhere else, but for coming there and arresting everybody, helpless people, harmless people, it is not right. And any intelligent person will tell you that it doesn't happen, that the people who committed this crime are still in that area. That is just one. The other thing I want to mention is that our suspicion has been confirmed that all the governors in the East, they're all the same, because our people are being killed or massacred on daily basis by the military, by the police. But I've never seen a leader or a governor that goes to pacify the families of the victims, promising them free education up to university and all of that. What does that tell us? It tells us that there's no exception in those people we call leaders. They're just stooges. That's just my observation. I don't know if Pierre want to say anything about that. I've already supported your coming with 100 euros, and I want to also support on the unveiling of whatever thing is behind that cloth with €20 as well.
Ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ ṣe sùúrù ń bẹ̀ yẹn. Mo kàn fẹ́ sọ nǹkan kan fún yín bẹ̀ yẹn. Ṣé mọ̀ pé ní Abá lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n pa àwọn sójà kan, ṣùgbọ́n lẹ́nu bíi ọjọ́ 2 bá, àwọn sójà lọ ọbẹ̀, wọ́n lọ arrest àwọn innocent people tí wọ́n tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, gbogbo wọn ni wọ́n kó lọ. So wọ́n dẹ̀ tún sọ̀rọ̀ nípa bọ́n ṣe ń contribute sí struggle yẹn. Ṣe rí ní ọ̀dọ̀ mi bí náà, èmi náà wà, èmi náà mò ń dá owó. Àwọn ESN tẹ́ ń wò yẹn, Àjọ ń ṣe náà ni, àjọ ń dá owó, àjọ ń dá owó fún wọn ni. Ẹ ò ní every time tá a bá ti ní meeting fún struggle yẹn láti lè máa continue. So ni mo ṣe ń sọ fún yín wípé tí irin méjì bá jáde lẹ́ẹ̀kan náà, ìwọ tó ò bá múra sílẹ̀, ó máa affect ẹ. Òun ni mo ṣe ń sọ fún ẹ ń sìn wípé nǹkan tó ń bọ̀ yìí, ǹjẹ́ o ti gbáradì fún? So ẹ farabalẹ̀ dáadáa, gbogbo ọ̀rọ̀ lẹ máa gbọ́n bí mo fẹ́ kẹ́ ẹ fi òye gbé gbogbo ẹ̀, kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ará bí yóò sùn, wọn ò dẹ̀ dúró, wọn fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́ ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, n tó ń bọ̀ lágbára. Ẹ ṣáàjà máa ra máa gbọ́ bọ̀ díẹ̀díẹ̀, ẹ já máa gbọ́.
Thank you very much, my PM. You're welcome.
Thank you. Thank you very much for that disposition. It's just very simple. You don't go and start, not just if you say arrest, abducting, it's actually giving them some kind of legality. What they do is enforcement of disappearance of our people, because those people they take will never come back. And so, like I said, we are not going to back down on this particular liberation because they are abducting us. They have been doing this even when we have not started the liberation. So it is whether you do it or not, you are going to be a victim. And what we are doing now is we are going to do this thing once and for all. And whoever that is remaining will continue and enjoy our fight. That is the way it is going to be. It is fight to finish. But what one thing I can assure Biafrans is that Nigeria can never win this war.
Ṣé ń gbọ́?
Never.
Ṣé ń gbọ́?
Not this time. They will never win it.
Ṣé ń gbọ́?
Because this war, we are fighting it in our own way. They have tried to try to make us come out for conventional warfare.
IPOB, One family, IPOB.
It's not going to happen. And I'm very, very happy that they have confirmed their jungle warfare. Everybody heard Musa saying they have adopted the jungle warfare. And you know what jungle warfare means. If civilians can have a jungle justice on other people, and you see how barbarism it is when you say jungle justice, when you see people being lynched, you see how barbaric it is, right? Now you think about when military is in the jungle warfare. So we are going to meet them ruthlessly, the same way. Ofu aka ha ji ka anyị ga-ejikwa. Ndewo.
All right. Oluebube, please put the veil on the screen because people want to see the veil and also to continue.
Sorry. Sorry, Mazi. Sorry, my minister.
Okay.
Sorry. We still have somebody, Mazi Abuchi. Maybe you want to unveil the what is
Yeah, that's why I said the veil should be displayed on the screen. Oluebube, display the veil on the screen while the speakers will come up. Abuchi, over to you. Unmute yourself.
Hello. Can you hear me?
Yes.
Very well, sir.
Loud and clear, loud and clear, loud and clear.
PM, no.
Ndewo.
Ihe ị na-eme, anya na-ahụ ya. Ana m enye gị aka maka ọwụ ọ ngụnwa ka anyị na-ele anya. Ngụnwa kwanụ anya Biafra ji ahụ ụzọ. Ee, ana m ekele gị maka mbọ niile ị na-agbara anyị. Ana m asị ka Chineke na-edu gị ebe ọbụla ị
Of a reference, because by the time we get Biafra, which by sure 1000% Biafra is already here.
Yes.
You know our people, ndị Igbo.
Yoruba nation is here.
As soon as Biafra come now, hey, they'll start their mago mago. Even some people who have not even contributed a penny, they'll want to come and be the one to get job or Biafran government allocation or whatever. Is there any way that people who have been paying and supporting will be recognized by maybe having a reference number or something?
Thank you very much. That particular foundation has been laid in a very strong way. And it starts by the ID card, the national ID card that the Biafra government in exile is issuing at this point. So it is category by category. So we've already, that problem has been solved.
Okay, my
Just go and sleep. Every person that is, you know, that has been supporting from 2021, those who supported from 2013 after the formation of IPOB, we know how we are going to solve it. You know, But from 2021, have a special status.
Àwọn
So we already solved that problem. Just as you applying from your ID card already, you already know, the government already know who you are.
Ẹ̀gbọ́n wà nú ẹ̀ o, ṣáà kọ́ máa gbọ́ àwọn ọ̀rọ̀ wà nú ẹ̀ o.
So the issue here is that Once Biafra has been declared from the 2nd of December, it does not matter how many years it takes us to defend it, because this is not a small fight.
Ṣé ẹ ti gbáradì? Ọmọ Yorùbá, ṣé ẹ ti gbáradì?
Okay? It doesn't matter how many years it's going to take us to defend Biafra and fight for the recognition of Biafra and it become independent. Once you present
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ pé wọ́n fẹ́ declare Biafra nation? Ṣé ẹ ti ń gbọ́? Mo kàn fẹ́ kẹ́ ẹ máa, mo fẹ́ kẹ́ ẹ àwọn point yẹn tí n bá tó bá ti ń mú jáde, màá máa sọ sí yín létí. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti ń gbọ́? Wọ́n máa declare, wọ́n tún máa declare Biafra nation ní kò pẹ́ kò pẹ́ yìí. Ṣé ẹ ti ń fetí gbọ́? Now, tó bá declare Biafra, ṣé ìwọ sì fẹ́ sùn? Ó sì fẹ́ sùn sí orí ibùsùn ẹ? Ṣé o mọ̀ pé àsìkò àti gbára ẹ̀ lẹ̀ ló kù yẹn? Bọ́dẹ̀ jẹ́ pé àwa náà la tètè jáde kó tó di pé wọ́n declare tọ̀dọ̀ tiwọn. Ṣé ẹ gbà pé Biafra máa máa sùn ni? Wọn ò ní sùn, wọ́n máa jáde. Òun ni mo sọ fún yín pé eléyìí tó ń gbé kiri ẹ, wọ́n fẹ́ regional kìnnì kan, regional government, ẹni tó ń pẹ̀tì ọmọ kékeré pé àkàrà fẹ́ẹ́ jiná, tó dẹ̀ pé nínú epo òkúta ló gbé síbẹ̀ tó ń gbá, òun lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ o. Ó kákú wa, ẹ jẹ́ ká yára wa ní brain o. Ìjọba mùjẹmùjẹ láwa nú ẹ̀, wọn ò bá wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò rore kò wá o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Ẹ bá dédé gbé fídíò kan, "Ah, ẹ kú oríire o, oríire gidi lélẹ́yìí o, àwọn ìgbìmọ̀ aṣòfin wọ́n ti gbé kinní kan lọ́wọ́ o, wọ́n máa declare ẹ o, regional government ní o." Irọ́ bánsá. Wọ́n lè sọ lóòótọ́, kì í ṣe àwọn tó agitate tó ń sọ ni mo sọ pé irọ́ o. Ìyìn tó gbé jáde, àwọn tó kọ nǹkan tó ń kà yẹn, irọ́ ni wọ́n fi pa. Kì í ṣe àwọn tó ń kà jáde. Èyí tí wọ́n rí ni wọ́n sọ. Ẹ gbáradì, ohun tó ń bọ̀ yìí ó máa ní agbára o. Ẹ gbáradì o, ẹ̀yin ọmọ Yorùbá. Mo ṣe ìpàdé pẹ̀lú wọn, mo dẹ̀ mọ̀ bó ṣe lọ. Àwọn guys ò ní sọ̀rọ̀ ká sọ pé irọ́ o. Òun ni mo ṣe jáde wá bá yín. Odò àgbè wá o.
Present your ID card anywhere from 2021. Those who supported from 2013 after the formation of IPOB, we know how we are going to solve it. But from 2021, have a special status. So we already solved that problem. Just as you are applying from your ID card already, you already know, the government already know who you are. So the issue here is that once Biafra has been declared from the 2nd of December, it does not matter how many years it takes us
Oh, that
Second of
to defend it, because this is not a small fight.
Of December.
It doesn't matter how many years it's going to take us to defend Biafra and fight for the recognition of Biafra and it become independent. Once you present your ID card anywhere, the Biafra Security Administration, once you present it back, we know the category of the Biafrans you fall into.
Oh, thank you. Thank you, my Prime Minister. And not second one again, as we're going to declare the independence declaration in this December, what about if this, when we declare it and these terrorist Nigerian soldiers, they pick up a fight for us?
What do you mean? What do you, oh, sorry, before you finish your question, I don't understand what you mean by pick up. They already pick up a fight now. Is it not what I'm addressing here?
Mm-hmm.
In fact, they have picked up a fight since 1967.
Oh,
You know what they did was to use their media, try to, because then we don't have media. So they have tried to use the media to change the narrative. But you see, we know exactly what we're doing. This is Biafra government in exile. And that's why we have been able to push even the journalists.
Ẹ bá mi share.
You listen to Efes Abati for the very first time. He was saying that it's like the Biafra war did not actually ended. You know, that the Biafra war didn't end for the very first time. And that is the narrative that they have changed for many years, because we have continued to say that this war only ended on the pages of newspaper. They have not physically ended. So when you say they declare, we are already fighting. The only thing you'll be saying now is that how we can, you know, get more weapons to prepare after the 2nd of December.
newspaper end, ṣùgbọ́n physical Kò tí end.
Okay? That is what we should be. But whether they have declared war, they have declared war. And the war they declare now is even the brutal one, because they say it is a jungle welfare. Our own is a guerrilla welfare. You know the guerrilla welfare, what it means? You will hit target. And then, you know, they know what. So their own also is a jungle welfare. So It is you do me, I do you. The only thing is that from the 2nd of December, we will increase. We'll make sure that no military personnel will be sleeping in any barrack within the Biafra territory. That is our target.
That's good. That's good.
Thank you.
Thank you, my Prime Minister. My last one is, so we're going to have like volunteer because me, I want to.
Ẹ jẹ́ n tún béèrè lọ́wọ́ yín, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbáradì? Ẹ lè máa sọ pé irọ́ lè lí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ yẹn, lè máa pa "Ah, irọ́ làwọn guys yìí pa." Ǹjẹ́ ẹ ti gbáradì? Èmi mọ̀ pé movement lọ lọ́dọ̀ tiwa o, tẹ̀yin ò tiẹ̀ lè rí, ṣùgbọ́n tí movement bá lọ lábẹ́lẹ̀ tẹ́ ẹ̀ lè torí yìí ń ṣe nǹkan tá a lè pariwo síta. Òun lèmi àròlé fi ń sọ fún yín pé ǹjẹ́ ẹ ti gbáradì fún ohun tó ń bọ̀ lọ́nà yìí? Ǹjẹ́ ẹ ti gbáradì fún nǹkan tó ń bọ̀ lọ́nà yìí? Àbí ẹ restructuring lẹ ṣì ń gbọ́, lẹ ṣì ń fídíò restructuring lẹ ṣì ń gbé kiri pé àwọn mínísítà kan ti gbé kinní kan lọ́wọ́ nínú ìgbìmọ̀ aṣòfin, ṣé ìyẹn lẹ ṣì ń gbé kiri? Ẹ máa tọ́ra yín o, ẹ máa tọ́ra yín, ẹ máa kẹ́ má bàa tọ́ra yín ni mo ṣe ń sọ fún yín sìn. Ǹjẹ́ ẹ ti gbáradì fún ohun tó ń bọ̀ lójú ọ̀nà yìí? Kókókó làárọ̀ fadití o, kókókó. Mo ń sọ fún yín sẹ́, Yorùbá nation ń bọ̀ lọ́nà, Biafra nation ń bọ̀ lọ́nà ní kòpẹ́kòpẹ́ ni. Eléyìí ò ń ṣe ṣeréṣeré. Òun ni mo ṣe sọ, òun lẹ̀ ṣe déédéé rí mi, ẹ̀ kàn lè déédéé rí kí mi jáde. Èmi àrólé mi ń jáde ẹni à o. Mo ní mo ṣèpàdé pẹ̀lú àwọn guys yìí. Èmi àrólé mọ̀ bí àwọn Biafra bó ṣe ń ṣiṣẹ́, bó ṣe ń lọ. Àjọ kì í ṣe pé bá kíní ìjàngbara òun náà ni. So òun ni mo ṣe ń sọ fún yín sí, ohun tó ń bọ̀ lójú ọ̀nà yìí, ẹ̀yin ọmọ aládé, ìjẹ́ ẹ ti gbáradì fún? Ìjẹ́ torí gbogbo ala ti ń pariwo, "Ah, Nàìjíríà ti sú mi o, Nàìjíríà ti fẹ́ bà ayé mi jẹ́ o, Nàìjíríà ò jẹ́ rógo mi lò ó, Yorùbá nation." Ṣé ẹnu la fi ń ṣe ni? Ṣé ẹ gbà pé ẹnu la fẹ́ fi ṣe? Ẹ lọ gbáradì o. Èmi àròlé ọmọ bàbá tẹ̀tẹ̀ ni mò ń pariwo. Mo tún máa gba information míì lẹ́ni báyìí, lẹ́ni eléni. Mo tún mọ̀ pé mo máa gba information míì lẹ́ni, ṣùgbọ́n mi ò ní sọ bó ṣe máa jẹ́. Ó ti yé. Information míì tún bọ̀ lẹ́ni lórí nǹkan tá a jọ ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ ti gbáradì? Ṣé ẹ ti ṣoògùn sílé?
Fight another one. I want to join and fight.
They have declared, and the word they declare now is even the brutal one, because they say it is a jungle warfare. Our own is a guerrilla warfare. You know the guerrilla warfare, what it means? You hit target, and then you know they know what. So their own also is a jungle warfare. So it is you do me, I do you. The only thing is that from the 2nd of December, we will increase. We'll make sure that no military personnel will be sleeping in any barrack within the Biafra territory. That is our target.
That's good. That's good.
Thank you.
Thank you, my Prime Minister. My last one is, so we're going to have like volunteer because me, I want to fight another one. I want to join and fight. Honestly, I want to come and
Don't worry, we have enough. We have enough. Believe me, we have enough men. Like I see some people getting worried. We know that they have dispatched a lot of infiltrator, you know, those Biafrans who are serving in the military. They have, and I want the media team to cut this particular thing I want to say now, because I want it to be shared so that we know that we know what is going on.
Ẹ listen.
Yes.
They have dispatched certain numbers of people, Biafrans serving in the Nigeria army, and their job is to approach me, approach our people, our media team, and all that, that they want to join, they are leaving the military and all that. And the promise that they gave to them is some of them will be promoted if they succeed in infiltrating our Biafra Defense Forces. They will be promoted to captain, because these people are, there are people who can never become rank, who can never attain the rank of captain. It is not that they are not good to be a captain in the army, Nigerian army. But there are people who they are better than from the northern Nigeria. They will even give them captain within few years. But these people, they know with the marginalization in Nigerian military, they can never attain the rank of captain until they die. So they have promised them that once they do this, they will promote them to captain. I am telling you the fact. We have this information. So we are waiting for them. So anybody coming to join Biafra Liberation Army, believe me, write your will. If you are a
Yes. Yes.
Thank you very much, my Prime Minister. I don't have much to say because I've been following up. I've been following Biafra Republic Government Exercise, and I've been following you bomber to bomber. Anytime you post, I'm there, I'm sharing. So what I want to say last is, may God continue to lead you, direct you, guide you with your cabinet. We are getting Biafra. That's why I'm alive, because I am coming back as a Biafra. I told them already, I am not more in Nigeria. I am visiting as a Biafra, and I'll step into Biafra and I'll see Biafra.
Náà mò ń padà ń bọ̀ lé.
May God bless you and continue to bless you.
Mò ń padà ń bọ̀ lé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nation ní Nàìjíríà o.
And continue whatever you are doing. And also our men back home. May God bless them. Thank you very much. It's a pleasure.
Thank you very much.
Thank you, sir.
Tèmi náà bá máa wálé, mo máa wálé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nation ni.
Thank you.
Okay, Finance Minister, over to you.
PM, good afternoon from here.
And there were finance.
There were good afternoon, fellow Biafrans, all protocol observed. Happy to be here, and wherever you see our PM, if you all notice, he go with his cabinet, those that make things happen. I just want to let us know that the reason why we are doing what we are doing here today is to support the movement of the liberation of Biafra. Something happened 2 days ago here in US. And the person that was found guilty, the ex-president, his party, they rallied around him, pouring contribution financially to support, because they know they need money. They know things going to be tough and tougher. And only what they're going to help the situation for them to win November, money. So our town hall meeting, whenever we want to appreciate the cause of Biafra and to appreciate our PM visit, let's make it as large as possible, as large as it can, as we can. The reason why we need money. And on our PM speech, everything still boils down to how we thing when you ask your question, ask reasonable. But at the end of the day, finance is really important. Our rep here from Ireland, she has something special that she is going to unveil. Unless until our PM override this my request, I'm going to block that with the sum of 1,000 until we step up and do more and really show that we are supporting this movement financially in a way that we send a loud voice. I know $50, $100, $20 is something, but let's do better than, let's show the world, let's show ourselves and be well convinced that what we are doing, what fighting for, we need Egi, Ejema, we need real money. Please support the best you can, but just as I said, unless our PM veto it or override it, but we need somebody to come and do more than it. Yes, we take whatever we need to the next town hall meeting, maybe in France or any other country that is hosting, unless we do better than the 1,000. Thank you.
Thank you. Thank you, Minister. Thank you so, so much.
Thank you very much. So there is a new wave from Ireland.
Thank you. My God.
So the Minister of Finance is saying that with 1,000, he want to block this so that this particular thing, there is something reasonable, and we are going to unveil it.
Thank you.
This one don't break record though. All right, I think this request by the minister is hereby approved. Thank you.
But we still have some other surprises.
Yeah. People can, yes, yes.
More than that.
You know, yeah. Let it continue. Let it continue, please.
Yeah, we have some hands.
Okay.
All right, we have Kingsley Chidi, over to you.
Yeah.
Good evening, PM.
Good evening.
Good evening, coordinator in Ireland.
Yes, we have visitors, and Ireland is a special country, very peaceful. And as we all know that our PM came all the way from Finland to Ireland, we won't allow him to go just like that. We show him that love that Ireland has because we have a special thing. There is something they know Ireland for. And today, our PM will go with it. And I believe our coordinator put it in the cage, and we will not like to know that thing that is inside that cage. And we all know that as our PM is going today, all his bag Ireland is already there. So it's not Ireland is breaking a record, and we want in this Biafran government that whatever PM is talking of the country that he taught, he must put Ireland first. So I'm urging each and every one of us to be able to do something so that our coordinator will be number one in the world. So as it is today, although I don't know what to say because the joy is too much for me to be among the people that speak with our PM today. As you know, my coordinator, I'm trying to know that thing that you covered, as little as it is today. I'm trying to know that thing with the sum of €20, as you know. I want to know that thing that is inside that here. So I'm encouraging.
What is it all about? He said, no, they want to recruit them into security. I said, eh, so that people will find Ireland, you're no more in UK now. So since you are in another territory, you can help us to unveil that one. I want to help you to the one that is laughing there. So when I say it's my sister, you know that the mother is from my own maternal home. So that is why I'm the owner of her head. So welcome my prime minister again. I want to give him vital information. In the zoo, what they are now doing in all the area is to recruit securities from the hinterland, the village, the villages. You see all the youths that are being recruited into a particular type of security.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
So that when I was talking to somebody today, I said, "What is it all about?" He said, "No, they want to recruit them into security." I said, "Eh, so that people will fight Biafra." He said, "What is Biafra?" Some of them are so gullible that they don't even know how far or what we are doing. And they are now recruiting them into those security so that they be getting information about what we are doing. So I want to drop that too, so that we
Ẹ̀yin èèyàn mi, ṣe rí ibi tó sọ̀rọ̀ dé yẹn, ó ní nǹkan kan tí mo fẹ́ fàyọ ńbẹ̀. Tẹ́ ẹ bá rántí, ẹ rántí àwọn Àgbẹ̀kọ̀yà kan tí wọ́n ní wọ́n jáde pé ìjọba ti fún wọn ní license, tí bọ̀bọ́ yẹn jáde tó sọ pé tí ó ẹni Yorùbá tó bá ní ẹni Yorùbá nation tó ṣe tán bá pàṣẹ pé àwọn máa gbé súnmọ́ wa. Ṣé ẹ gbọ́ statement yẹn lẹ́nu bọ̀bọ́ yẹn? Ṣé mọ̀ pé the same thing yẹn, ṣe pé the same thing yẹn náà ló yin bọ̀bọ́ yìí ń sọ ń sìn pé wọ́n ti ń recruit àwọn security láti lè máa gba information, láti lè máa bá wọn jà? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ program yìí dáadáa. Nǹkan wà nù program yìí o, fún àwa tí a jẹ́ ọmọ Yorùbá ni o, fún ohun tó fẹ́ ṣẹlẹ̀. Information ńlá lélẹ́yìí tí mo mú wá bá yín. Ihun tó sọ ń bí ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí Àgbẹ̀kọ̀yà yẹn jáde síta tó ní tí ìjọba bá ti lè pàṣẹ pé káwọn gbé súnmọ́ wa láwọn ọmọ Yorùbá nation, pé òun máa gbé súnmọ́ wa. Ibẹ̀ ni bàbá kan ti wá pè wọlé pé ah, pé ó dùn òun, pé òun ò mọ̀ pé Àgbẹ̀kọ̀yà tó jẹ́ pé Yorùbá lónìí tó ń jà fún Yorùbá, tó jẹ́ pé Yorùbá lódìdí ń jà fún, pé wọ́n lè la ẹnu wọn kan sọ wípé tí ìjọba bá pàṣẹ, àwọn máa gbé súnmọ́ wa. Sòkè bá lè mọ̀ pé wọ́n ti ṣèyẹn náà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, ó ti wà ńlẹ̀ already ní ilẹ̀ Yorùbá. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyẹn náà wọ́n ti wà nílẹ̀ Yorùbá, kí èmi àti yín ká lè mọ bá a ṣe máa múra wa, torí pé tó bá laago lẹ́ni ṣẹ́ra, àwọn olórí burúkú yẹn làwọn ìjọba kọ́kọ́ máa fi orí wọn gbó, àwọn ló kọ́kọ́ máa tì sí wa.
Irú bọ̀bọ̀ tó jáde tó rò pé òun máa gbé súnmọ́ wa yẹn, àwọn irú àwọn yẹn ni wọ́n kọ́kọ́ máa fẹ́ dojú ìjà kọ wá. So káwọn ọmọ Yorùbá ṣẹ́rí gbogbo nǹkan tó jẹ́ ká gbójú wọn jáde, tẹ́ fi rí wọn tá a fi ń gbójú wọn jáde ní pé kẹ́ ẹ lè máa dá wọn mọ̀. Tẹ́ bá ti kófìrí wọn, kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ láabi ni wọ́n fẹ́ wá ṣe fún yín. Lẹ́ni wíẹ̀ bóyá à ń ṣe rally ní irú bọ̀bọ̀ tó pọ̀ máa gbé súnmọ́ wa yẹn, tírú ẹ̀ bá wá àbí tó bá kọ́rú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ wọlé láti wá bá a ṣe rally, kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ ibi ló fẹ́ wá ṣe fún wa, kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ jàǹbá ló fẹ́ wá ṣe fún wa. Irú àwọn ọmọ Gani Adams tí gbogbo wọn ti gbójú jáde tọ́nà fẹ́ pa olóyè yẹn, tá a ti dá ojú ọmọ yẹn, anywhere tẹ́ bá ti rí wọn ní à Yorùbá Nation, kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ ibi náà fẹ́ wá ṣe. Gani Adams ló rán wọn jáde. So gbogbo nǹkan wọ̀nyí ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Òun ni mo ṣe mú information yìí tí mo fi mú wá. Ó jọ bí eré lójú yín, ṣùgbọ́n ẹ ti gbọ́ ń bẹ̀. 2nd of December, wọ́n máa declare Biafra nation, wọ́n dẹ̀ máa defend ẹ̀. Tó bá ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ lè believe pé àwa náà máa káwọ́ gbéra. Opportunity náà ní fún wa káwa náà jáde, kí gbogbo ẹ̀kú fọ́ lójú, ká lè kúrò nínú òṣì àti ìyà tó ń jẹ wá everyday yìí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí gbogbo àwọn ọ̀dàlẹ̀ tá a ti fi ojú wọn hàn lórí social media, ẹ máa note wọn dáhùn o. Ẹ máa make sure pé ẹ lọ máa tú ojú wọn wò ó, torí pé àwọn yẹn níjọba máa kọ́kọ́ fẹ́ lò sí wa, whereas àwọn fúnra wọn gan ti sá kúrò nílùú, wọ́n ti fi ìlú lẹ̀, wọ́n ti sá lọ. Ṣùgbọ́n àwọn guys yẹn náà máa pa láṣẹ bí wọ́n ṣe pàṣẹ fáwọn sójà pé kí wọ́n lọ pa àwọn èèyàn wa ní Lekki Toll Gate. Bọ́n ṣe máa ṣe nìyẹn. Àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ti fún ní license yẹn, tí wọ́n ti lo license ìjọba yẹn, àwọn náà máa kọ́kọ́ kọjú ìjà sí wa, torí wọ́n máa pè wá ní, wọ́n máa sọ pé, ah, terrorist ni wọ́n, wọ́n fẹ́ gbàlú, wọ́n fẹ́ dàlú sí méjì. Àwọn yẹn ló kọ́ máa kọ́kọ́ fẹ́ wá. Bí irú bọ̀bọ̀ wèrè tó ṣe arrest yẹn náà, tó ló sọ pé òun fún ara òun ló máa lọ bá àwọn ọmọ Yorùbá Nation. Kí ló ń jẹ́ Yorùbá Nation? Kí ló ń jẹ́ kíní kan? Bọ̀bọ̀ tọ́ọ̀gì ẹ̀, kí lórúkọ Ọ̀sílárì ṣe ẹ mọ̀ wọ́n bẹ́ẹ̀, ẹ mọ irú àwọn yẹn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n èmi mọ̀ pé gbogbo wọn yẹn, wọn ò tó wa. Tásìkò yẹn bá tó, wọn ò tó wa. Wọ́n believe pé ẹ màálùú ni wọ́n. Àwa jẹ́ ká àjẹ́ kó yí wọn pé kọ̀ìnkọ̀ìn ni wá. Tá a bá kó sí wọn nímú, àtàpá ni, àtàpá. Ó ti yé. So bóyá jẹ́ nìyẹn. Ó ní ọ̀rọ̀ àwọn idiot yẹn ò fi dùn mí. Ó ti yé, ọ̀rọ̀ wọn ò dùn mí. Kódà Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá wọn gan bójú òun náà máa gbé jáde láti wá kojú wa ńgbà yẹn, àwa kọ́ínkọ́ín a máa kó sí nímú tá a máa tapa ni. So kò tó kò ìgbà wọn ò lè dúró sójú ọ̀nà dè wá tásìkò yẹn bá tó, torí ebi ń pa everybody, ara everybody gbẹ̀ kan. Ìwọ tó bá sọ pé tọ́ọ̀gì ni ẹ, a máa ya ẹ jẹ ni, a máa ya ẹ jẹ ní tútù. Tó bá pé tọ́ọ̀gì ni ẹ, olóṣèlú ló rán ẹ wá pé kó wá disturb wa láti gbára wa sílẹ̀ nínú ìdààmú àti ìdààmú yìí, nínú ìdààmú àti ìyà yìí, a máa ya ẹ ní tútù ni. Ìwọ try ìwà wò, ó kù kékeré, aago yẹn fẹ́ẹ́ lù. Èmi mọ̀ pé a lè máa bá lọ báyìí. Èmi ó yé mi, ó yé mi dáadáa, ó yé mi dáadáa pé a lè máa bá lọ bá ṣe ń bá lọ yìí. Ìyà ò lè máa jẹ àwọn èèyàn mi kó máa kú bí eléyìí lójoojúmọ́. Kẹ wá sọ pé ká káwọ́ gbéra, kí wọ́n wá sọ pé Àgbẹ̀kọ̀yà kan ni ẹ, ò ti gba license pé o máa gbéná wojú wa, kí wọ́n sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò kan ni ẹ, pé o fẹ́ dà wá láàmú, àbó sọ pé alágbára kan ni ẹ nílẹ̀ Yorùbá, o fẹ́ wá gbàbọ̀dé láti stop wa, láti gbé ìran wa kúrò sínú ẹrú, a máa jẹ́ kó yí ẹ pé o ò tó bẹ́ẹ̀, o ò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ìbá pè kí gbogbo wa yẹn kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ kúrò nínú ìyà àti òṣì yẹn. Ìgbà yẹn lẹ tó máa ní orúkọ tá à ní gbàgbé yín. Ó jí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dìde, ó gba ilẹ̀ Yorùbá kúrò nínú oko ẹrú, orúkọ ẹ̀ ò ní parun. Ó jí alágbára, ó gba ilẹ̀ Yorùbá kúrò nínú oko ẹrú, orúkọ ẹ̀ ò ní parun. Ṣùgbọ́n tó bá sọ pé ó fẹ́ di wa lọ́nà, orúkọ ẹ̀ á parun, tí àrọ́mọdọ́mọ ẹ̀ á parun. Bẹ́ẹ̀ ni, ẹja ọ̀rá máa bọ̀bọ̀, ẹja máa bàbọ̀ díẹ̀díẹ̀, ẹja máa bàbọ̀ díẹ̀díẹ̀. Ibi tá a bá dé yìí, ìran mi gbọ́dọ̀ kúrò lóko ẹrú.
Keep it to so that all the youths should know that they shouldn't belong to such an outfit. So that all the youths should know that they shouldn't belong to such an outfit. So that people will fight Biafra. He said, "What is Biafra?" You know, some of them are so gullible. I said, "What is it all about?" He said, "No, they want to recruit them into security." I said, "Eh, so that people will fight Biafra." He said, "What is Biafra?" You know, some of them are so gullible that they don't even know How far or what we are doing. And they are now recruiting them into those security so that they be getting information about what we are doing. So I want to drop that too, so that we keep it to, so that all the youths should know that they shouldn't belong to such an outfit, that they are using the state government to do that in order to get this information. That's number one. And again, I noticed that the zoo have just changed their national anthem. I don't know whether they're afraid of our own national anthem or they want to compete with us. If that is what they want, yeah, let us see how they go about it. Another one is they recently they said they want to go into the journalism. They are doing everything to tinker with our program. As you have said, we are not fighting a conventional war. We are fighting a guerrilla warfare. I know they will fail. Their idea will fail or whatever. And is Biafra or nothing. So having said that, I was in the fundraising yesterday from UK. I'm going to support this one with €50. To do it. Thank you, everybody. Thank you, all the team. I'm very grateful. God bless all of us.
Thank you very much.
Thank you, my blood. Thank you.
All right, we go to Aniedo. Aniedo, over to you.
Can you hear me?
Yes, sir, we can hear you.
Obata Ndewo, I need to greet you. To add up what my colleagues say, I'm very happy today. I want to remind Biafra that what Obatobie is doing today is what our leader did here years ago. Because Ireland is one of the country our leader first visit. And our leader doesn't joke with Ireland. Because many things we used to start, our leader used to start this thing, both documents and evidence, get it from Ireland here. Nurse, doctors, journalists, Red Cross, many things. So Mazi doesn't joke with here, with Ireland. And this island, I want to remind you that the first day, the first time we discussed about this 30th May to remember our hero is in this island, in this city I am, in five-star hotel. That is the first day. And as soon as somebody mentioned that thing, Mazi signed it, say that when time comes, we are going to remember them. And today, everything is happening. So without wasting time, please, I have used 50 Ejema to break kola. I still want to use €20. Ka mmalite ihe dị n'akpa anụ nwa amachiri ọnụ. Biko na achọrọ m iji €20 ka mara ihe dị n'akpa amachiri ọnụ. And again, my PM, biko, o nwere ihe m chọrọ ịyọ ọnụ, biko, ọ na ya dị possible. Isi, ụmụnne m gara Biafran War, ndị dị 9 years, 14 years, 16 years. Mana my senior brother nke dị 16 years wụ onye anyọta. Mana ihe nna ya ndị Biafra, maazị, ọkwa ifo, any type of department, ma ya hụ na-akpọrọ ya Biafran security, maazị, achọrọ m ka m yie efe ahụ, ọsịkwa ya hụ nọ nri ka m na-esi, ọsịkwa n'ọkụ ka m na-afụ na kitchen, mana ya hụ na m yiri efe Biafran security, anything, ọsịkwa ya hụ nọ immigration or quarantine, ọkwụrụ ọdụ possible, biko, ọ ya nna ya. Ndewo maazị, ndewo.
Ndewo.
Thank you. iPhone, iPhone, unmute yourself. iPhone, unmute yourself. Over to you. iPhone, unmute yourself. iPhone. Benny, over to you since iPhone is not ready. Phone, unmute yourself.
Okay.
Over to you.
Thank you, thank you, thank you, thank you, Minister of Information.
iPhone, unmute yourself. iPhone.
Thank you, Minister of Information.
Benny, go ahead.
Do I have the mic now?
Yes, Benny, go ahead.
Thank you very much. This is Ireland, and our able Prime Minister is in Ireland with his cabinet. Our Chief of Staff, who happens to be the president of The new mandate is also here, and all the ministers. And the Minister of Finance has just thrown a challenge to Ireland, blocking the view of the present souvenir that we have prepared for our dear Prime Minister. In Ireland, we are not that poor, even though we are small. Eh? And I know that even before the visit of our Prime Minister, we have already gathered ourselves and challenged ourselves and put something aside. But I'm not going to touch that one. That one is just like in the bank. So I've already said I'm going to contribute 1,000, I mean, $500 Ejema for the unveiling of this souvenir. And the Minister of Finance came to throw his challenge. In that case, I'm going to add $1,000 to the 500 I said before, which is 1,500. For this to be unveiled.
Wow. Thank you, brother.
Here.
Thank you, brother.
Thank you, sir.
Thank you, brother.
Thank you.
Ada ndị egwu na ndị egede.
Ndewo.
Ndewo.
Okay.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí fún ìgbáradì ní o. 2nd of December ni wọ́n fẹ́ declare Biafra.
Thank you very much.
So gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí, wọ́n ń gbáradì.
One of us is at work is supporting with 30 Ejema.
Nínú àwọn information kọ̀ọ̀kan wà ní fídíò
His name is Ikene.
Thank you.
Thank you.
Thank you, thank you, thank you. So, Mazi Benny has broken the camel's back.
Yes, so finally, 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 it will be open.
Okay, Sir Ellen, over to you, Sir Ellen. Sir Ellen, unmute yourself. Ellen, unmute yourself. You have the mic.
Hello. Welcome to RPM, to Ireland.
Greeting.
Greetings to you. And we thank you for visiting us. And we thank you for all the work you have been doing for our people. And then I'm saying, may God bless you and reward you and give you the strength that you need with your cabinet.
Amen. Amen.
And my question to you first, what's the update of our leader coming out? Is there any update or that is going to continue to be there perishing? That's the first thing. And the second thing I want to ask, I saw a video of the Zoological Kingdom cow, Afrani cows in Enugu, some part of Enugu. They said that's where almost 3 million of them are camped. That nobody to reach to that area. So is anything going to happen to that? Because as we are told that those kidnappers are coming from there. That's one thing I want to ask. Another thing. So as for Finland, I'm encouraging people to go to Finland, but for myself, I'm not able to attend that because of being in close order. And last thing, we said that it will be nice that we have some sort of a meeting with maybe your cabinet, maybe once in a while, if he's appointed, maybe say 2 months they visit us, That's just once in a while, and just giving us a little bit of feedback, what's going on, just once in a while, because this time they meant to visit us, but it seems to me every time something happened, so they haven't actually reached us. So that's
Well, if I understand, If I understand your question, one is that the issue of Mazi Nnamdi Kanu is the legal team have the, you know, legal team should be responsible for making comment on Mazi Nnamdi Kanu.
What happened to your mic?
And I will urge every Biafrans to stop delving into legal matters. We should stop delving into legal matters. I have made it very clear that the activities of the Biafra Republic Government in Exile today has nothing to do with Mazi Nnamdi Kanu. We are fighting for him as the leader of the indigenous people of Biafra. So that is not to say that he is responsible or have anything to do with what we are doing. So let nobody always come here to ask Mazi Nnamdi Kanu. We are fighting and demanding his release. But he has a legal team, and this legal team, at least now that they are focused on their job and not about Biafra and what is going on in Biafra struggle. Can't you see that everywhere is peaceful? They focus on Mazi Nnamdi Kanu's case while we focus on the Biafra struggle. That is the way it should be. You cannot be a lawyer and then you come to start fighting and interfering in the issue of the Biafra struggle. So please, with the development of things and the way things is going to be going forward, we do not want to see any kind of complication anywhere linking Mazi Nnamdi Kanu in the Biafra liberation. We are going to use this status we have today to continue to pursue and put pressure on the terrorist state to release him, which we are doing. Apart from that, on the issue of anything legal or anything court, I am not commenting on that because there are lawyers who are responsible for that. So anybody that have any question concerning the legal matters of Mazi Nnamdi Kanu should engage the lawyers on press conference. Go to their handle they have Twitter, they are making posts every day. Go to Aloy Ejimakor handle and ask question about Mazi Nnamdi Kanu's case. I am not his lawyer. I am a freedom fighter and I'm fighting for his release. So I cannot come here to start answering question about his court. I am not his lawyer. And it is time we begin to make this thing very, very clear. Because you see, the same people who are asking this question and same people who want this clarification will now go and start saying, is he working with Mazi Nnamdi Kanu? Yeah, he has to make a statement. Let us know. So we are not going to give anybody any room. When Mazi Nnamdi Kanu was kidnapped from Kenya, I said I will not analyze anything with the Fulanis. Now what I'm going to do is, if they look me and they look you. And whenever the time for analyzing the thing come, we started analyzing it. But for now, with the war against Mazi Nnamdi Kanu from the people he left behind, trying to link him with the Biafra liberation today, you see that is already an orchestrated plan, which we are not going to fall into that trap. So anybody that have any question concerning Mazi Nnamdi Kanu legal issue should go and contact their lawyer. And I am very, very happy today. They are not interfering in what I am doing as a Biafra prime minister, trying to liberate Biafra people. And so therefore, I will not interfere in their own legal issue, what they are doing for Mazi Nnamdi Kanu and for Biafra people. So if you have any question, go there. I believe that if you ask them a question about Simon Ekpa now, they will tell you that they are not here to answer question about Simon Ekpa. You've listened to that several times. So I'm not here to answer question about the legal team. I'm here to answer question about the Biafra liberation and what we are doing to make sure that Nigeria government pay dearly for kidnapping Mazi Nnamdi Kanu.
Exactly. Yeah.
That is number one. Number two, you talked about the cows in Enugu State. Cow will come. You cannot, if we know how to cut the road, or cut the forest, so that when cow is coming, they will all jump inside the hole. We will do it. But we cannot do that. We don't know how to cut Put fence. If we know, if we have money, we'll put fence. But we don't have fence. So cow will come. But when they come, we get the information, the rest will be history. In that same Enugu State you are talking about, we have a lot of Sabo in Enugu.
Oh,
We have seen on Uzo One. How many times we have sent Biafra Liberation Army to Uzo One to neutralize those terrorists coming to kill people there? And when this thing happened, many of you do not ask question how were they able to defeat, how we were able to defeat them. But then people will always send you a message or a video of the cow in the forest and all that. We are not going to be distracted by cows in the forest. We are more interested in as much as we are protecting the people in their farmland, we are more interested in the terrorists in the land, giving them backup. Because once you neutralize the terrorists, giving them backup, the Nigerian military, the police, and all these people carrying guns to give them backup and give them cover, you weaken them. So our focus now is more on the terrorist state. Once you neutralize those people, you have weakened the people coming with cattle, because without them, they don't have the guts to enter your land, because they know when they enter your land, they have the back of the military. The time we neutralize many of them, when they kill people in Uzo-Uwani, what happened? They imported the tanks from 82 Division in Enugu. They burnt over 100 houses in Uzo-Uwani. Nigeria Army. They burned over 100 houses. But when these Fulani were killing the people, no military showed up. Immediately, we made sure we retaliated and pushed them out of the place. Military came and burned over 100 houses. Nobody will share that one now. So we're not going to be distracted with that particular issue of cow, because we know where the weakness are. And once we puncture those places, the cow will disappear. And that's what we have been doing. So we are fighting this particular war very tactically, and we are winning. Thank you.
All right, we go to iPhone. iPhone, unmute yourself. Are you there? iPhone. iPhone. iPhone, turn down the volume of your TV. Turn down the volume of your TV.
Yes, I am.
Turn down the volume of your TV and concentrate on the Zoom. Turn down the volume of your TV and concentrate here inside the Zoom. Speak up inside, please.
Okay, Sir. Can you hear?
Speak now.
Can you hear me well now?
Yes, I can hear you. Yes, I can hear you.
Yeah, from US, Texas. I have a quick question. First of all, my PM, I greet you. Welcome. I follow you to Ireland. And I'm saying a big welcome over there. And also, I'm using $50 to pick a kola. My first time witnessing a traditional worshiper, blessing and praying for us. So I want to be a partaker and receive my blessings too from the traditional way. So I thank all Anedo for doing that for us. Again, my PM, I have a question. I wanted to find out if we have a body that is looking or that is in charge of our youth in USA, because where I work and the youth that are following me, they have interest in Biafra, and they wanted to know, they want me to ask if there is a plan for them to join Biafra Army, if there is anything, any preparation for them that they are ready to go defend the land. So I don't know if this is a good time for you to answer that question, but I know I have a bunch of youths that are ready to join Biafra Army now or in future.
Yes, that is going to be in the future. Now we are very, very okay with the number of men we have. So all we need now is more support to be able to make sure that every necessary equipment We got them. But then please liaise with the North and South American rep so that we will have some kind of background of this, and the case when we're going to need them in the future. So it will not be, we want to see some kind of coordination so that somebody can start coordinating the youth there until further notice.
Okay, thank you. I will reach out to my admin.
Thank you.
Thank you so much.
All right.
And I welcome you once more to Ireland.
Thank you. Thank you. Thank you.
Thank you.
Thank you. We go to
The sister that spoke last. What is your name, please?
Halam.
Okay. Thank you.
Ayoke. Yes, from Texas.
All right, then. Christiana, over to you, Christiana. Unmute yourself.
Am I coming out?
Yes, you're coming out. Right on, please.
Good evening, all. Good evening, everybody. Good evening.
Ndewo.
Obatobie, good evening, sir.
Good evening.
Ndewo.
Ndewo.
Mmiri na-arị ugwu, ndewo. Even the way I was supporting them, especially on this very, even the way I was make sure that the voting is going on very, very well.
Yes.
So Adadi Orama will even tell you. So everything is going on. I'm really, really trying on their neck to make sure things are working out there in Aba, precisely, because that's where I based before I come to UK. So they are all doing well there. Even the way I was supporting them, especially on this very 3 days or 4 days, this thing that is here, I carried almost five families. So that even make me, I couldn't meet up to pay my monthly something, but I succeeded giving it to Brother Boniface yesterday, and I explained to him why I could not do 2 months now. So it's just to support those people back home. That was why. But now I started again. I thank you so much. But they were complaining to me that they don't hear Adadiorama praising Obatobie as usual. That they don't hear, that they were asking me. I said I don't know the reason why. Yeah, because them, that is the most important thing that they need, they like when she's praising you like that. They too, the team years ago, these people sucked me to, I don't even have one small blood in me. Now, after they will say, "Oh, DOS is just 5 years." No, I came here this since 30 years ago. These people sucked me to, I don't even have one small blood in me. Now that I've got somebody who will liberate me from this bondage, I can't even do any job anymore because I had an accident. I'm just doing little. And that little, I'm still using it to support as I can. If you ask Boniface, he will tell you. So I'm so happy, Obatobie. May God keep protecting you with all your cabinet. I'm so sorry, oh, my English is not good because Fulani didn't let me go to school. We were just living in the bush the way people in the Benue living. My father is a military man. He's a big commander in Biafran army. So my mother took us somewhere to go and hide us during the war. So I could not have any education because of Fulani. So manage my English, please. I'm so sorry. It's not my fault. It's now that I'm trying to educate myself. So I'm going to school now. When I succeeded getting my paper in UK. So I succeeded going to school now. This is the time I started because of what Fulani did to my people back home and me. So I thank you, Obatobie. May God protect you. Protect all your cabinet, all what you are doing, what you people are doing. We really appreciate you people. The little I can do for people back home too, I'm doing it to support because As you said, ekere ọrụ eke. So that's what I'm trying to do. The little one I can do, I'm doing it to support. May God bless you. May God protect you. Ada dị ọra mma, ndewo. Ama m na ị nọkwa ebe ahụ, onye nke gị. Ọkwa Shelter Survivor.
Anọ m ya, nne m. Ndewo, ndewo.
Ndewo. May God bless you. Ndewo.
Thank you.
No, ọbata obi, ndewo. I thank you for coming. Ndewo, no.
Ndewo.
Ndewo. Thank you very much. God bless you all.
Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kí mo mọ̀ pé ẹ ti gbọ́ díẹ̀ nínú gbogbo bó ṣe ń lọ. Mo kàn fẹ́ kí ẹ mọ update lórí ọ̀rọ̀ àwọn Biafra ni, kẹ́ lè mọ nǹkan tó ló fẹ́ ṣẹlẹ̀ ní December 2nd tí ọdún tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n ní wọ́n fẹ́ kéde Biafra nation. Ṣùgbọ́n èmi believe pé Olódùmarè ọba á bá wa lò eléyìí láti wípé kí gbogbo wa kájọ kúrò nínú oko ẹrú yìí lẹ́ẹ̀kan náà, nítorí pé a lè máa bá lọ báyìí. Ẹ wá Ọ̀rànmíyàn tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè tó gbé kalẹ̀, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká lọ máa fowó sí i, torí pé tí ẹ bá wo nǹkan táwọn ọmọ Ìgbò yìí tí wọ́n ń ṣe báyìí, ẹ rí i pé àwọn náà ń contribute, wọ́n ṣe ìkówójọ, wọ́n ṣe ìkówójọ láàrin ara wọn láti fi gbé iṣẹ́ Biafra, láti fi gbé lárugẹ. Ẹ gbọ́ dáadáa lẹ́nu Simon Ekpa, ó jẹ́ kó yé wa wípé gbogbo nǹkan owó tí wọ́n kó jọ ẹ̀ pé láti lè get àwọn necessary thing, nǹkan ogun, àwọn necessary thing tó lè fi, ó ti yé yín bó ṣe ń lọ, tí wọ́n nílò láti lè fi gbara wọn lẹ̀, pé òun ni wọ́n fẹ́ fi owó yìí rà jọ. Èrè iṣẹ́ tó dẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn aráabí ó kọjá bẹ́ẹ̀ o. So ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, àfi tí oníkálukú wa bá pín, àfi tá a bá bá tiwa lọ. Mo sì ní fídíò méjì o lẹ́yìn fídíò yìí tí mo fẹ́ play fún yín. Mo fẹ́ play fídíò yẹn fún yín lẹ́yìn fídíò eléyìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ gbọ́ update ní ti Biafra bó ṣe ń lọ lọ́dọ̀ tiwọn, fún àǹfààní ẹ̀yin tí ẹ kọ̀ wo bó ṣe ẹ gbọ́ bó ṣe ń lọ lọ́dọ̀ Biafra. Òun ni mo ṣe mú ètò yìí wá, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè fi mọ̀ ọ́ báwa náà ṣe máa sáré Ẹwà Ọ̀rànmíyàn wa, bá a ṣe máa fi owó sí i, bá a ṣe máa donate síbẹ̀, bá a ṣe máa fi owó sí lóṣooṣù, torí tó bá délẹ̀, owó yìí la kọ́kọ́ máa lò. Nígbà tá a bá gborílẹ̀-èdè wa náà, lára owó yìí náà la kọ́kọ́ máa lò. Ẹ̀yin olólùfẹ́ wa gbogbo, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ lọ fi owó sínú Ẹwà Ọ̀rànmíyàn, ẹ lọ fowó sínú ẹ̀ ká bá lè jọ jagun ìlájàyè. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ń gbóhùn kìíní sókè.
Apart from the fact that we need finance, here in Ireland, we have so, so many gifts for our PM. There's so much that we're yet to kind of give. And this is one of those gifts. But because we have discovered that we are so interested in seeing what's under this veil.
Ẹ̀yin èèyàn mi, ṣe ṣáà rí, ṣé ẹ̀yin náà rí bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ ara wọn? Ṣé ẹ̀yin náà rí dáadáa bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ ara wọn, bọ́n ṣe ń donate owó fún struggle yẹn láti máa tẹ̀síwájú? Torí struggle tí ò bá lówó nú, bíi pé olúwẹ̀ kàn ń ṣeré ni o. Ẹja lọ fowó sínú Ẹwà Ọ̀rànmíyàn o. Mo fi Elédùmarè ọba bẹ̀ yín, ẹ̀yin, mo fi ọba tó láyé bẹ̀ yín, ẹ bá wa lọ fi owó sínú àpò Ẹwà Ọ̀rànmíyàn, nítorí pé ó níṣẹ́ tó ń ṣe o. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
And to tell you the truth, in as much as I am so excited and I know we've given so much, I want to support our finance, myself and my husband want to support our finance minister to block the unveiling of this cake till the next storm. And we're going to do that with a sum of 1,000.
200 and $200 to block the next door.
Hey, Away,
Oh my goodness.
Away.
Oh my goodness. Okay.
To unveil whatever it is on, well, we have to block it to the next store.
Oh my goodness.
Oh my
Oh my God.
Thank you.
Oh my
Okay.
It's like afọ ihe ka ubi ere ọba ka ọ gịnị ka eke si ekwu ya.
Yes.
Oluebube, are you sure my finance minister did not
Close the front, whether it's a Nigerian army, whether it's a Nigerian second, all those one final thing I wanted to add is this. My fellow brothers and sisters, Honorable PM, I thank you so much for this wonderful visit to Ireland. There are a couple of some mediocre information that we've seen people rampaging or moving around on the internet and saying that now, oh, our Biafra Liberation Army should just stay in the bush. That is where they are. They should just stay in the bush. Anytime they come out to the city, Nigeria Army has issued a statement. They will come with fierce and they, please, Biafrans, anybody you see talking like that has never been a member of this struggle. These are the kind of mediocres that have sold this struggle. What we are doing is our right. What we are fighting for is our right. If we say we want to remain as a Biafra nation, nobody can take that away from us. 98% of Biafrans have said they want to exit a country that reintegrates and rehabilitates non-terrorists, just that the Nigerian government is doing. So when you see all those riffraffs shaking on the internet, saying, oh, Nigerian government say, how got there with fears? We have our Biafra Liberation Army. And let Biafra government know that as they are getting ready, the Biafra Liberation Army, we are also getting ready and equipping ourselves under His Excellency Prime Minister Simon Ekpa. Biafra will be declared on December the 2nd. There's still option for peace between now and December the 2nd. The options are on the table. And the Prime Minister have already let the Nigerian government know Finland could act, will act as the mediator to stop this bloodshed. None of us want anybody to be killed, whether it's a Biafran, whether it's a Nigerian army, whether it's a Nigerian citizen. Nobody wants the bloodshed. But if people come to kill us, we must defend ourselves and we must defend our land. When Nigeria government comes in our own Biafra territory to kill us, we will defend our land. So please pay no attention to those riffraffs that are shaking on the internet, thinking that Nigerian government issued a statement and therefore they will come out and be crying and be shaking. We have passed that level. Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, aṣẹ́wó obìnrin kan ti wọlé sí orí ìkànnì yìí. Ẹni tí ilẹ̀ Yorùbá ti kọ̀ kan ti wọlé sórí ìkànnì yìí. Ẹni tí Olódùmarè tí àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń pa lójoojúmọ́ tí àwa yìí fi jáde tá a fi ń pariwo wípé a ò fẹ́rú ẹ̀jẹ̀ yẹn mọ́. Irú ẹni tó sì ń fẹ́ wípé kí irú àwọn èèyàn wa yẹn sì máa máa kú lójoojúmọ́, tó ń support bí àwọn èèyàn wa ṣe ń kú lójoojúmọ́, tí ò fẹ́ ká kúrò lóko ẹrú, ẹni yẹn ti wọlé sórí ìkànnì yìí. Gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ ń bẹ nínú ilé, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kí ẹ bá mi ṣàdúrà gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe rí. Ẹni tí mo gbé sí ojú fọ́nrán tẹ̀ ń wo, tẹ́ ẹ ṣáà rí bó ṣe bú mi, dóò náà kò disturb mi ò, ṣùgbọ́n mo kàn fẹ́ kí ẹ̀yin abiyamọ tòótọ́ tí ẹ̀ ń fẹ́ ìjàngbara fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, tí ẹ̀ ń fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká kúrò lóko ẹrú, tí ẹ̀ ń fẹ́ kí ìpànìyàn kó dáwọ́ dúró ní ilẹ̀ Yorùbá, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi ṣàdúrà fún arábìnrin yìí ni. Mo fẹ́ kẹ́ ẹ bá mi gbàdúrà fún Ẹ bá mi ṣàdúrà, àdúrà tẹ bá gbà pé ó tọ́ sí nǹkan tó type fún mi, òun náà ni kẹ́ ẹ bá mi fi ṣe lóore. Àdúrà tẹ bá mọ̀ pé ó tọ́ sí irú ohun tó kọ síbí, tó dẹ̀ tún sọ síbẹ̀ pé kọ́ má dáwó fún wa ńgbà tá a sọ̀rọ̀ ẹwà Ọ̀rànmíyàn, wípé kọ́ńjọ́ kọ́ lọ bá wa máa fi owó sí i, ó dẹ̀ tún ń takò ó wípé kò sí ní tó jọ pé olè ni wá. So mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé tí ẹ máa ń wo ètò mi, tí ẹ dẹ̀ máa ń wo ètò gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí wa, ẹ bá mi fi gbàdúrà fún arábìnrin yìí. Ẹ má jẹ́ ó lọ o, nítorí pé ó gbórí wọlé. Ẹ orí tó gbé wọlé yẹn, tó bá máa gbé padà, mo fẹ́ kó gbé nǹkan kan padà pẹ̀lú orí yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó gbórí yẹn, ẹ má kàn jẹ́ kó gbé wọlé bẹ́ẹ̀ yẹn kó dé escape. Orí tó gbé wọlé sórí ètò yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi kàn nǹkan mọ́, ẹ bá mi gbá nǹkan mọ́, ẹ make sure pé ẹ gbé nǹkan sí orí yẹn kó tó gbé jáde. Ẹ torí àwa mọ̀ ẹ wípé afẹ́fẹ́ òkè ń fẹ́ kó má kọgi ara lóko, ibikíbi tó bá wà náà, gbogbo àdúrà tẹ́ bá ṣe yẹn, bó ṣe type ẹ̀fẹ́ mi ń sìn dòde eléyìí, òun ṣe tèmi, tàwọn ọmọ ẹ ní, àwọn ọmọ ẹ ló ní, òun náà ló ní. Òun ni ẹ mọ arábìnrin yìí, òun ni arábìnrin tó sọ wípé tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá fẹ́ pa olóyè, ẹ ó lè pa olóyè, pé ó máa mú pé ẹ̀yìn àwọn ará ìlú Ọ̀yọ́, pé Ààrẹ Ọ̀nà Kakanfò ló ní ìlú Ọ̀yọ́, pé òun ló ní ìlú Ọ̀yọ́, pé gbogbo àwọn tó wà ní ìlú Ọ̀yọ́ pé ẹrú ni wọ́n. Òun ni wọ́n pè ní Ṣadé Ẹniọlá, tó ń pè ní Ṣadé ọmọ Bàtálá. Ọmọ Fúlàní ni o, ọmọ Bòròró ni o. Tẹ bá ti rójú ẹ̀ náà, ẹ ti mọ̀ pé ọmọ Bòròró. Àwọn tó ń da ilẹ̀ Yorùbá láàmú nìyẹn o. Obìnrin òun wà lára àwọn tó ń ṣe kí ni o, tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Ó wà lára àwọn tó ń ṣẹ́ èpè burúkú burúkú burúkú, èpè ńláńláńlá fún olóyè ọmọ Adéyẹmọ. Ó wà lára àwọn tó ń ṣẹ́ èpè ńláńláńlá fún bàbá Professor Banji Akíntóyè. Ó wà lára àwọn tó jẹ́ pé tí Gani Adams ń lò, tó ń lò láti máa da nǹkan tá à ń ṣe, láti máa parọ́. Ẹni pé mi ò ta sí mọ́ gbogbo ètò tó ń ṣe, mi tiẹ̀ rí pé mo rí, torí ẹ̀yin èèyàn mi sọ ká má tiẹ̀ gbèrú olóòórùn àbí pátá gígan yẹn, ká má tiẹ̀ máa gbèrú ẹ̀ wá síbí, pé ẹ̀ tiẹ̀ fẹ́ máa rí àwọn tó ti lo cream táyé wọ́n ti bàjẹ́ yẹn, pé ẹ̀ tiẹ̀ fẹ́ rí Ṣadé rárá lórí péèjì wa. Ṣẹ́pẹ́ ẹ̀yin lẹ sọ fún mi tí mo dẹ̀ ní mo ti gbọ́ gbogbo ètò tó ń ṣe, ètò yẹ̀yẹ́ ẹ̀ tó ń ṣe, ètò ránu ẹ̀ tó ń ṣe. Ẹni pé mi tiẹ̀ ṣe bí pé mo rí, torí olóòórùn ni. Tẹ bá dẹ̀ wọ̀ fún ẹ rí, ẹ rí gbègbè, ẹ rí pé ó ní gbègbè, wọ́n bá là á, wọ́n bá là á ni. Ṣùgbọ́n tẹ bá sì rí, ẹ rí pé ó sì ní gbègbè ní ọ̀fun. So a ti mọ̀ pé àwọn onílẹ̀ ti kàn sí. So mi ò, òun ni mi ò ṣe é fi bẹ́ẹ̀, mi tiẹ̀ fẹ́ gbé wá sórí kinní torí ó ń rùn, lady yẹn ń rùn. So ẹ̀yin èèyàn mi lọ́pọ̀ ń rùn sí yín o. Ẹni kí má tiẹ̀ promote ẹ̀ mọ́ rárá nítorí ó ń rùn sí yín. Òun ni mo ṣe bẹ̀ tí ń sìn. Ó tún gbórí wọlé, ó tún láyà láyà, ó gbórí wọ inú ètò wa láì tọ́ láì dá sí. Ẹ wò kan tó kọ. Ẹ bá mi ṣàdúrà fún, ẹ má jò ó lọ o, ẹ bá mi ṣàdúrà fún. Comment section náà ní kẹ́ ti bá mi máa fún o. Ẹ máa bá mi fún ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa gbà ní comment section. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ já máa bètò wẹlẹ. Jẹ́ ń gbé olóòórùn ẹ, ẹ jẹ́ ń gbé olóòórùn ẹ jáde kúrò lórí fọ́nrán mi, kó má wò níwò pé àwọn tí wọn ayé ò rí tí wọ́n rò mọ́ wọn. Irú mi màá ṣẹ̀ wá máa gbérú ẹ, màá ṣẹ̀ wá máa gbé ẹ, ṣẹ̀ máa pariwo lé ẹ lórí. Kí ni ó ṣe? Level kan ló pè mí, level kan ló gbà pé mi àti ẹ jọ wà ní. A sí in the same level, man. Ẹ a sí in the same level. Ó ti yé. Ajá ilé mi gan ò lè sọ pé òun fẹ́ toast ẹ. Ẹ ra pé wàá ṣe wàá máa fi ara ẹ gbé àwọn tó lè máa ṣááyàn ẹ, àwọn bíi Gani Adams àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà lè máa pín ẹ mọ́wọ́. Àwọn Gani Adams and co náà lè máa pín ẹ mọ́wọ́. Kì í ó lè wá sórí bíi. Ó ti yẹ. So kó get lost. Ẹ̀yin èèyàn mi, mo kàn ní kí fún yín ní update bó ṣe ń lọ lọ́dọ̀ àwọn Biafra ni, kó tó di pé olóòórùn yẹn gbé òórùn ẹ̀ dé. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fún ní comment section bẹ́ẹ̀ yẹn, má jò ó lọ. Ẹ bá mi máa fún ní comment section. Orí tó gbé wọlé yẹn, má jò ó gbórí yẹn jáde láì gba nǹkan sórí yẹn. Ẹ má jò ó jáde láì jẹ́ pé ó gba nǹkan sórí yẹn. Ẹ jọ̀ọ́, ó gbórí wọlé, ẹ make sure pé ẹ lẹ nǹkan mọ́ orí yẹn kó tó lọ. Ẹ jọ̀ọ́, ẹ má jò ó gbórí yẹn jáde bẹ́ẹ̀ yẹn o. Ẹ jọ̀ọ́, ó gbé jáde pẹ̀lú nǹkan kan. Ẹ bá mi ṣàdúrà fún. So ìyẹn bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí a gbóhùn fídíò yìí síwájú. Lẹ́yìn yẹn, mo máa play fídíò kan fún yín bíi méjì tẹ́ ẹ máa rí. Àwọn Biafra, wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n máa declare Biafra nation ní on the 2nd of December, wípé kí gbogbo ọmọ Biafra kí wọ́n lọ gbáradì. Èyí náà ló mú mi sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, èyí ló mú mi sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ jẹ́ ká gbáradì, ẹ jẹ́ ká gbáradì, ẹ jẹ́ ká gbáradì, nítorí pé odò ń gbárèrè. Ohun tó ń bọ̀ lókè yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí, ó máa já. Ṣé ẹ mọ̀ ni? Ṣé brọ́dà wa Tinubu ṣó ṣe nǹkan tó yẹ kó ṣe ni? Ṣó ṣojúṣe ẹ̀ ni? Kò ṣe é. N tí ìbá pè fún brọ́dà wa, bàbá wa Tinubu ni pé kó pe àwa méjèèjì, àbáwa mẹ́ta, àbò orílẹ̀-èdè mẹ́rin, kó pè wá sórí round table, kó bá wa sọ̀rọ̀ pé kí la fẹ́. Dóònà bàbá wa Akíntóyè náà ti sọ pé ó kù lẹ́tà ẹyọ kan tó fẹ́ kọ sí báyìí. Lẹ́yìn lẹ́tà yẹn, a máa bẹ̀rẹ̀ sí ní, a máa bẹ̀rẹ̀ iṣẹ́. Bàbá wa ti sọ, a dẹ̀ ti dúró lé lórí. Àwọn Biafra rèé tó tún sọ ọ́ síta ń sìn pé December o, àwọn máa declare, wọ́n máa declare Biafra nation. Then àwọn military, Nigeria military kankan ò ní sun any barracks ní ilẹ̀ Ìgbò. Kẹba lè mọ bó ṣe máa rí bẹ́yẹn, ṣe mọ̀ pé ó máa tough. Ìlú yẹn tún máa bẹ̀rẹ̀ sí ní Biafra ò lè máa, wọn ò lè máa jagun ní Biafra. Kẹgbà pé èyí tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ jagun, kẹgbà pé máa gbádùn, ẹ lè gbádùn. Ìta sọ fún yín nìyẹn. Kí Biafra máa fa kùrákù, kó máa fa wàhálà, kẹ́yìn gbà pé ẹ̀yin ò fẹ́ dìde fún láti jà fúnra yín, kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ dúró sílé, ẹ lè dúró sílé kẹ́ ẹ gbádùn. Ṣebí inú Nàìjíríà náà ni, inú Nàìjíríà ń lájọ wa. So òun ni mo ṣe sọ fẹ́yìn èèyàn mi, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ lọ ṣo oògùn pamọ́. Ìwọ tó dẹ̀ mọ̀ pé Bíbélì ló ní, tó mọ̀ pé tó bá gbé jáde ó lè defend ọ̀tá fún ẹ, gbé dáadáa, ṣùgbọ́n lọ ṣo oògùn, torí èmi ń ṣe ìpàdé, mo dẹ̀ mọ nǹkan tí mò ń rí. Tó bá láwọn nǹkan tí má kọ̀ rí tọkọ̀ gbé ìròyìn kan jáde, má kọ̀ ṣe báyìí, má kọ̀ máa rẹ́rìn pé wẹ́ oríkàkú ló ń wá content. Ẹ rí i pé èmi àròlé mi ò ń dédé ń jáde láì ṣe pé ó ní nǹkan kan tí mo rí. Ohun tí mo rí lágbára o. Yes, ẹ̀yin èèyàn mi ní ilẹ̀ Biafra, wọ́n ní wọn ò tó bá ti lè declare on the second, tó bá ti lè declare Biafra nation, àtọlọ́pàá o àti sọ́jà o, wọ́n ní wọn ò fẹ́ rí kankan nù wọn. Ẹ wo bí àwọn ọmọ Biafra ṣe ń pọ́ǹpù owó wọlé láti lè fi ra nǹkan ìjà ogun olóró, láti lè fi ra nǹkan ìjà ogun tó fi máa defend ilẹ̀ wọn ní o, láti defend ilẹ̀ wọn ní o. Òun ni mo ṣe pa òwe lẹ́ẹ̀kan pé Aláàfin kò kú, Lámídì ló kú. Ojúkú ò kú, ó ti yẹ. Biafra ò kú, Ojúkú ló kú. Ojúkú ló declare Biafra. Ojúkú ti kú, ṣùgbọ́n Biafra ò tí ì kú. Bàbá wa Bọ́lá Ìgè sọ̀rọ̀ nípa Yorùbá nation. Bàbá Bọ́lá Ìgè ló kú, Yorùbá nation ò kú. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àtiwọ́ tó ń gbàdúrà pé kí Ọlọ́run bless Nàìjíríà, kọ́lọ́run tún Nàìjíríà tò, àtiwọ́ tó ń dì wá lọ́wọ́ mú, tó mọ̀ pé Nàìjíríà ò ní ṣeé ṣe, ṣùgbọ́n tó sì ń dì wá lọ́wọ́ mú torí ìjẹkújẹ tó ń jẹ ń bẹ̀, mo fẹ́ kó o mọ̀ pé ọjọ́ kan àjọ kan Yorùbá nation máa dé. Tó bá wá dé, níbo ló fẹ́ dé bá ọ? O jẹ́ tọ́ọ̀gì o, o jẹ́ alágbára kan ní o, ṣùgbọ́n o support struggle Yorùbá nation. Mo fẹ́ kó o mọ̀ pé Olódùmarè ló ní ẹ̀mí ẹ. Má ro nírò pé o lágbára pé ah, ẹ jẹ́ kí n máa wò wọ́n kán jáde wò, kẹ́mi gan jáde tì wọ́n ní kẹ́mi gan ṣe, o lè má mọ́jú ọjọ́ yẹn. Ìwà alágbára tó ti ń pinnu pé táwọn Yorùbá nation bá jáde, ìwọ ló máa kó sí wa láàrin tó máa pa wá bẹ́ẹ̀ ṣe pàdé orí ọ̀kí lẹ́kọ̀ọ́, o ò ní mọ́jú o, torí pé Olódùmarè ló ní ẹ̀mí ẹ. Yorùbá nation tá a dẹ̀ ń pariwo yìí, Olódùmarè ló ní, ó nìkan lọ́nà àbáyọ kan ṣoṣo tó gbélé wa lọ́wọ́. Àdúrà yín tẹ́ lọ ń gbà lórí òkè, Ìwọ tó jẹ́ ìmáàmù tó ń fa àyà, gbogbo àdúrà tí ẹ̀yin olódodo, gbogbo ẹ̀yin gbogbo àdúrà tí ìwọ tí wọ́n pa lọ́mọ, tí wọ́n pa sister ẹ, tí wọ́n pa brother ẹ, tó ń gbà f'Olódùmarè pé kó jà fún ẹ, òun ní Yorùbá Nation yìí gbárùkù tí gbárùkù tí support wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Èdè Àkúrẹ́ ni mo sọ yẹn. Gbárùkù tí tì í lẹ́yìn ló ń jẹ́ bẹ́ẹ̀, fọwọ́sowọ́pọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá sọ pé àdúrà ẹ̀ ò gbà ni? O ò níná, ò lóúnjẹ, kò sí mímu, kò sí níná, kò sí lílò. Bọ́dọ̀ hospital, ò lè rówó san owó oògùn, ibi tó jókòó sí ló máa kú sí. O ò lè avoid láti ra odidi àgbàdo kan, wọ́n máa ṣe sí méjì fún ẹni bọ̀ọ̀lẹ́sì, wọn náà ti gé sí mẹ́ta. Òun ni Olódùmarè rí tó fi gbé Yorùbá Nation dìde. Òun lórí tó fi gbé bàbá wa Professor Banji Akíntóyè dìde. Òun lórí tó fi gbé bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ dìde. Òun lórí tó fi gbé èmi àròlé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀ǹ dìde o. Òun náà lórí tó fi gbé gbogbo ẹ̀yin èèyàn mi tí a jọ ń ṣíà ètò, tá a jọ ń pín, tá a jọ ń ṣe, tá a jọ ń ṣe. Òun náà lórí o. Ẹ̀jẹ̀ agbárùkùtì. Ah, bàbá, brọ́dà mi, bó o fẹ́ bó o kọ̀, Yorùbá Nation máa dúró. Ẹ̀sà ẹ̀smà ẹ̀sà ẹ̀smà, mo ní bó o fẹ́ bó o kọ̀, Yorùbá Nation ti dúró o. Ìbéèrè mi kàn ní fún yín ni wípé, ǹjẹ́ ẹ ti gbáradì fún ohun tó ń bọ̀ lójú ọ̀nà yìí, ohun tó fẹ́ ṣẹlẹ̀ tí ẹ ti gbáradì fún? On the 22nd làwọn ọmọ Biafra náà fẹ́ declare Biafra nation. Tó bá dẹ̀ ti declare, kò sí ọlọ́pàá, kò sí sọ́jà tó gbọ́dọ̀ fojú rí. Wọ́n ní wọ́n fẹ́ darapọ̀ mọ́ ọmọ ogun wọn. Wọ́n ní àwọn tí wọ́n ní ti tó, nítorí pé wọ́n ti gbọ́ information. Èyí tó ṣẹlẹ̀ nígbà sí bàbá wo olóyè ọmọ Adéyẹmọ nìyẹn o. Òun náà tún fẹ́ lò àwọn kan kúrò lẹ́yìn ọlọ́pàá tó ní wọ́n ṣe sọ́jà mọ́, wọ́n ṣe kíní, wọ́n darapọ̀ mọ́ bàbá wo olóyè ọmọ Adéyẹmọ tọ́jọ́ ń ṣe rálì káàkiri ńgbà yẹn. Wọ́n wà lára àwọn náà tó júwe bí gbogbo kan ṣe ń lọ nínú ilé wọn, bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n nísìnyí o, àti gbọ́n àwọn ọmọ ogun dẹ̀ ń bẹ́lẹ̀. Èmi àrólé ni mo sọ bẹ́ẹ̀, tí wọ́n dúró tìkanra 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 tìkanra, tí wọ́n retí pé kí bàbá laago. Mo fẹ́ kẹ́ ẹ gbà pé, ẹ má gbà pé bóyá Biafra nìkan ló gbáradì. Ẹ gbàgbé. Òun ni mo ṣe ń sọ fún yín pé ṣé ẹ ti gbáradì? Ṣé ẹ ti gbáradì? Ṣé ẹ ti múra tán? Nítorí pé èmi àrólé ọmọ bàbá tẹ̀tẹ̀, mo ti ṣetán o. Tó bá jẹ́ referendum náà gbé wá, mo ṣetán láti dúró. Tó bá dẹ̀ jẹ́ pé ogun ni wọ́n fẹ́ ká jà, èmi àrólé ti ṣetán láti jagun o. Ṣùgbọ́n o, ìran mi gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ìran mi gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Wọ́n gbọ́dọ̀ bọ́ nínú ìyà àti òṣì yìí tí Nàìjíríà kó wa sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé bá a ṣe ń pariwo, bá a ṣe ń ké lójoojúmọ́, ẹ jẹ́ ń gbé ti Biafra, ẹ jẹ́ ń gbé fídíò kan jáde fún yín. Ẹ jẹ́ ń wò ó dẹ̀ kó sì ní information kan tó fẹ́ give. Ẹ jẹ́ kí n play ẹ̀ díẹ̀ sí kí tó wá fún yín ní fídíò yẹn. Ẹ jẹ́ ń wò ó dẹ̀ pé information ṣì wà tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Information ṣì wà tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
You so much. And this unveiling remains closed, just like the island administrators have said. Thank you so much.
Thank you very much, COS. Just to cap to that, the media team, I want this particular session to be cut. This what I'm about to say now.
Ẹ jọ̀ọ́, ẹ listen o.
I want it to be shared. This is a direct message to the Nigeria terrorist state, terrorist army.
Ẹ listen o.
So this particular message is to the Nigeria terrorist army. We have been fighting defensive war since 2022 till now. Defensive war. We are coming out. We are coming out to the street.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ o.
Mark my word. The Biafra Liberation Army will begin to come to the street. And we are going to be taking our street one block at a time. The defense and the defensive game is over. That is the message this evening. As you want to come to Biafra land with your fias, whatever, I am telling you tonight that the defense war we have been fighting with you is over. So get ready for that. Thank you.
Ẹ̀yin èèyàn mi, níbi tó sọ̀rọ̀ dé yìí, ṣé bàbá Tinubu, ṣé wọn ò ní pè wá sórí ìjókòó báyìí pẹ̀lú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí? Ẹ̀yin mọ̀ pé àwọn ọmọ Yorùbá là ń bẹ̀rù ikú. Àwọn guys ti ń ronú pé wọ́n ti ń pa wọ́n láti ayé alálùmọ́lẹ̀, wọ́n sì ń pa wọ́n dọ̀là mẹ́ta. Wọ́n dẹ̀ rí nírìí pé tó bá dáwọ́ dúró, ẹ̀jẹ̀ àwọn tó ti lọ yẹn kò ní foríjì wọ́n, nítorí pé wọn ò gbé kinní yẹn débùtì ògo. Torí àwọn tó ti kú yẹn, wọ́n kú níkú pé Yorùbá ẹ̀yìn Biafra nation ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ ni wọ́n fi kú. Ṣé tí àwa náà bá sọ pé a dákẹ́ lónìí, ṣé ẹ̀jẹ̀ adé orí ọ̀kín ṣó máa foríjì wá? Nítorí pé adé orí ọ̀kín kú sínú ìjà pé kí Yorùbá nation wá sí ìmúṣẹ ni. Ṣé tí a bá dáwọ́ dúró lónìí, ṣé ẹ̀jẹ̀ Àdùgán àti àfáà ṣó máa foríjì wá ṣá? Ṣé wọn ò ní dá wa lẹ́bi nítorí pé àwọn yẹn kú nínú Yorùbá nation ni? So àwọn èèyàn tiwa náà ti kú o, wọ́n dẹ̀ ti pa lára àwọn èèyàn tiwa. Gani Adams pa méjì nínú àwọn ọmọ Yorùbá nation, ó pa méjì nínú wa. So ìyẹn sì wà ń bẹ̀. Àwọn ọmọ gáràjì, àwọn ọmọ gáràjì, wọ́n pa Adé orí ọ̀kín pẹ̀lú àwọn ìjọba nílùú Èkó. Di bá a ṣe ń sọ̀rọ̀, wọn ò gbé òkú adé orí ọ̀kín lẹ̀ o. Bá a ṣe ń sọ̀rọ̀, wọn ò tí gbé òkú bọ̀bọ̀ yẹn, àtàdùgán o, àtàfà o, wọn ò tí gbé òkú wọn sílẹ̀ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí o. Ẹ wá sọ wípé ká wá dáwọ́ dúró. Ṣé ẹ mọ̀ pé tá a bá dáwọ́ dúró, gbogbo wa ni wọ́n máa padànù, wọ́n máa patọ́ ni? Ẹ̀jẹ̀ adé orí ọ̀kín ò ní jẹ́ kí gbogbo owó sinmi, wọn ò ní jẹ́ ká sinmi. So ìdí nìyí tí mo fi ń rò nírò wípé bàbá wa àbí Bọ́lá Ahmed Tinubu, tí bàbá bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lóòótọ́, tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lódodo, kò ní jẹ́ ká wọnú ogun. Inú ogun là ń wọ̀ ọ́ lọ yìí. Ogun tẹ̀yìn ń sọ fún wa wípé ẹ fẹ́ jà, ẹ fẹ́ jà, ogun yẹn là ń wọ̀ lọ yìí wẹ́rẹ́ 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 yìí, eré lẹ máa pè é. Òun ni mo ṣe tètè ń ta ẹ̀yin ènìyàn mi lólobó. Èmi ò lè bá wọn máa gbé ìròyìn akú oríire o, àti ṣoríire o, kíní kan. I don't, mi ò ní táì fún gbogbo sẹ̀ẹ́rẹ̀ yẹn, torí èmi rí nǹkan tó ń lọ, èmi wọn nǹkan tó ń bọ̀ lábẹ́lẹ̀. Mo ń ṣe ìpàdé káàkiri káàkiri ni lórí struggle yìí. Èmi rí iná olóyè ọmọ Adéyẹmọ ti là mí lójú, bàbá mi Professor Banji Akíntóyè ti là mí lójú, èmi fún ara mi gan fún ara mi ti lára mi lójú nínú ìrìn àjò yìí. Tẹ̀mítẹ̀mí ni mo fi ń jagun, mò ń jagun yẹn tẹ̀mítẹ̀mí ni, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀mí mi ò ní bọ́. Bọ́dẹ̀ bọ́ náà, mi ò regret ẹ̀. Ṣùgbọ́n mo gbà á ládùúrà, gbogbo àjọ máa dé ilẹ̀ lérí ni lágbára dẹ́dà ṣẹ̀dá. Ogun eléyìí àjàyè ni o, àjàyè ni fún wa. Ẹ fẹ́ jagun, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀sùn tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ̀yin olówó ìlú, mo lẹ́ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́. Àwọn ènìyàn wọ́n ti di kìnìún sílé, ọkọ̀ kù kọ́kọ́ láago kí kìnìún ó jáde. Ẹ máa wò bó ṣe máa máa fà yín ya pẹ́rẹpẹ̀rẹ. Inú ilé tẹ ẹ̀kọ́ bìrìkìtì tẹ ẹ̀kọ́ kò ní jù bí eléyìí lójú wọn. Inú ilé tẹ sójà ọlọ́pàá lẹ kó sójú ọ̀nà, ogun máa sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ọlọ́pàá lẹ kó sójú ọ̀nà ni, sójà lẹ kó sójú ọ̀nà ni, òun gan máa, ẹ̀yin nìkan ló máa kù tó bá tásìkò níbi tá a jọ ń lọ yìí, níbi tá a jọ ń lọ yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń fẹ́ báyìí kí gbogbo nǹkan tá à ń sọ yìí kó lè dáwọ́ dúró, ẹ pé Biafra, ẹ pé Yorùbá nation sí referendum. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo ń bẹ̀ yín, mo ń rọ̀ yín ni, ẹ pé Biafra, ẹ pé Yorùbá nation, ẹ pè wá sí referendum ní kíákíá kó tó pẹ́ jù, kó tó di December 2nd. Ẹ pè wá sí round table. Ohun tó lè yẹ yín nìyẹn tí ẹ̀mí tiyín gan fi máa dè ní ilẹ̀ Yorùbá, tá a fi máa sọ pé lóòótọ́ lódodo ẹ ṣeun tó tọ́ fún wa.
Èyí tó dẹ̀ sọ pé àwọn ìgbìmọ̀ aṣòfin ń gbé kiri yẹn náà, tó bá jẹ́ pé ìyẹn lẹ fọwọ́ sí, mo èmi ò tiẹ̀ rí yẹn ní ìrí pé ó lè sèso oore kan tó lọ títí bí spirit mi ṣe ń sọ fún mi o, bí kò ṣe wípé kí referendum dé àbí kọ́ kú, kí everybody ká ṣígun lẹ̀, kí everybody jagun, àwọn tó máa kú kó kú, àwọn tó máa kú kó kú. Àwa ò fẹ́ k'anybody ó kú torí ẹ̀rù ń bà ọmọ, ẹ̀rù ń bà wá. Ṣùgbọ́n àwa kan wà o, tẹ́ pé bá pé ogun náà ni a máa dúró jà á. Ṣé a ní defend ilẹ̀ wa ni, àbí ṣá máa lajú lẹ̀ káwọn èèyàn wa kú ni? Ah ah. Ẹ lọ gbáradì, ẹ̀yin èèyàn mi, ohun tó ń bọ̀ yìí lágbára. Fúlàní ti wọnú igbó wa. Kí ni wọ́n ṣe nínú igbó wa? Wọ́n gbé ìbọn lọ́wọ́. Ìbọn tó dẹ̀ gbé lọ́wọ́ ni pé wọ́n máa dín wa kù dáadáa. Tó bá jáde, tago yẹn tó bá dún, wọ́n á dín wa kù dáadáa láti lè kọ́ńkà wa. Ìdí nìyẹn tí wọ́n fi jẹ́ ká lọ oko láti lọ máa dáko, ká má bàa lè rí oúnjẹ jẹ. Ẹni bá bá jẹun ló ń jagun. Ṣùgbọ́n irọ́ ni wọ́n pa, irọ́ ni wọ́n pa. Wọn ò tó nǹkan tó ń pera wọn. Èmi àrólé gan bọ̀ ńlé, àjọ wa bójútó dáadáa, àjọ wa fojútó lágbára dẹ́dà ṣẹ̀dá láti wá defend àwọn èèyàn mi. Ẹ múra o, ọmọ Yorùbá. Ṣé ẹ ti gbáradì fóhun tó fẹ́ ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ ti gbáradì? Ǹjẹ́ ẹ ti gbáradì dáadáa fóhun tó ń bọ̀ níwájú wa yìí? Ṣé ẹ ti gbáradì? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ arákùnrin lẹ́ẹ̀kan sí kí n wá play fídíò yẹn fún yín, ká sọ̀rọ̀ lé lórí kí n tó máa lọ lórí ètò yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ Simon Ekpa yìí lẹ́ẹ̀kan sí kó tó di pé mo dáwọ́ dúró.
Now, defensive war. We are coming out. Terrorist state, terrorist army. So this particular message is to the Nigeria terrorist army.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí dáadáa lẹ́ẹ̀kan sí pé kí ni ẹ gbọ́ dáadáa lẹ́ẹ̀kan sí.
We have been fighting defensive war since 2022 till now. Defensive war. We are coming out. We are coming out to the street. Mark my word, the Biafra Liberation Army will begin to come to the street. And we are going to be taking our street one block at a time. The defense and the defensive game is over. That is the message this evening. As you want to come to Biafra land with your fears, whatever, I am telling you tonight that the defense war we have been fighting with you is over. So get ready for that. Thank you.
Thank you so much. Yeah.
Thank you. Thank you, PM. Thank you.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin náà ti gbọ́ bó ṣe ń lọ? Ṣé ẹ ti gbọ́ bó ṣe ń lọ? Ṣé ẹ̀yin náà ti gbọ́? Ẹ gbọ́ nǹkan tí Simon Ekpa sọ. Ó ní àwọn guys òun, Biafra Liberation Army, pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jáde sí ojú títì, sí ojú òpópó, pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jáde síta, pé inú igbó ni wọ́n wà tẹ́lẹ̀, tán bá ti jáde wọ́n á ṣiṣẹ́ wá wọnú igbó lọ. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, àwọn Liberation Army yìí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jáde síta tí gbogbo ayé á máa rí wọn, tọ́ máa máa rìn, tọ́ máa máa yan. Ó ti yé? Ṣé ẹ mọ̀ pé tóògùn tóògùn ó yàtọ̀ sáyé àtijọ́ táwọn guys yẹn ò prepare ara wọn? Ibi gangan tí mo ti gbé ń sọ̀rọ̀ lélẹ̀ pé káwa ọmọ Yorùbá ká lọ múra. Àwọn guys yìí ní oògùn burúkú o. Liberation Army, mo rí ìkan nínú wọn tó pé odidi àjàpá bí eléyìí ló gbé sáyà tó gbé rìn. Ó ti yé? Odidi àjàpá báyìí ló ń gbé rìn. Àwọn guys ní oògùn o. Òtùmọ̀pọ̀ náà ń pè lọ́dọ̀ tiwọn, wọ́n lòtùmọ̀pọ̀ tó ki tó ki bóbó. So wọ́n ní agbára. So ìwọ sójà tó bá fẹ́ kojú wọn, o gbọ́dọ̀, ìwọ náà gbọ́dọ̀ ti, o gbọ́dọ̀ ti ṣe oògùn bẹ̀ tó o lè máa gbọ́ oògùn bíi tiwọn.
Ṣé o pé o gbọ́dọ̀ wọ kakí, o gbọ́dọ̀ ṣe, o fẹ́ gbé gbogbo kíní yẹn sínú kakí ni? You understand? Àwọn Ebube Agu tí wọ́n lọ jọ́ ìtàn lọ dá kalẹ̀ lọ́jọ́ kìíní àná, Ebube Agu ti support wọn sìn, tí wọ́n ti dá sẹ̀ríà fún Ebube Agu dáadáa. So Ebube, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sí wọn ní sense. Ebube Agu, sọ pé bàbá tiẹ̀ náà wà nínú, ó wà lára àwọn tó jà fún Biafra kó tó di pé Nàìjíríà mi pa wọ́n. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó rí yín ó pé wọ́n ti sọ̀jọ́ nsìn. Àwọn Liberation Army, àwọn ESN ṣì wà ń bẹ̀ o. Ọ̀tọ̀ tún ní ESN, ọ̀tọ̀ ní Liberation Army o. Ọ̀tọ̀ ní ESN, ọ̀tọ̀ tún ní Liberation Army. Ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n jọ ń jẹ̀ kanra ni o. Tẹ́lẹ̀ láti gbọ́ pé ẹ Simon Ekpa ó ń bá ọ̀tọ̀ ní nǹkan kan ni. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, pẹ̀lú ìpàdé tí mo ṣe, ó jẹ́ kó yé mi sí pé ọwọ́ ti wẹwọ́. So mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn ní kí n mú eléyìí wá fún yín ni o, kẹ́ lè kẹ́ má kàn déédéé gbọ́ gbòò, kẹ́ ò pé ibo ló ti ń bọ̀, àti ilẹ̀ Ibo ló ti wá o. Tí ìwọ ò bá tètè prepare, kó o tètè gbáradì ń sìn, ká lè jọ jàjà yẹn, kó o gbọ́ gbòò, kí wọ́n gan ṣe gbì lọ́dọ̀ tiẹ̀, ká lè bọ́ lọ́wọ́ àwọn olórí burúkú tó fìyà jẹ wá yìí, ká lè bọ́ lọ́wọ́ àwọn tó ń kówó wá lọ òkè òkun tí wọn ò lè pèsè security fún wa tó máa máa dáàbò bo ẹ̀mí àti dúkìá wa. Gbogbo ọmọ wọn ò sí ní Nàìjíríà, òkè òkun ni gbogbo ọmọ wọn wà o. Kò sí family wọn tó mọ̀ pé eléyìí tó bá àfẹlẹ́ tó bá mọ̀ pé tó bá kú kò kàn wọ́n nìkan nínú family wọn ló wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n eléyìí tó mọ̀ pé tó bá kú ó máa dùn wọ́n, gbogbo wọn náà ti kó lọ sí òkè òkun o. Mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí. Sòkè ẹ bá lè mọ̀ pé àwọn náà mọ nǹkan tó ń bọ̀ lójú ọ̀nà, kì í ṣe pé báwọn ò rí. Àwọn dẹ̀ ti rí i pé 13 wọn ò lè tún Nàìjíríà ṣe ju pé ọ̀gbẹ́ni ó jẹ́ kó nǹkan tó máa kó mẹ́ kó tètè bá tiẹ̀ lọ. O fẹ́ tún Nàìjíríà, ìwọ wo ló fẹ́ tún Nàìjíríà ṣe? Tó bá fẹ́ túnṣe gan, wọn á pa ẹ́ dànù pé o fẹ́ túnṣe. Ẹ gbọ́ ìjà Tinubu àti gọ́vnà kan nílẹ̀ nílùú Èkó, tí Tinubu sọ fún pé a iṣẹ́ tó yẹ kó o fodidi ọdún 8 tó yẹ kó o lò, tó yẹ kó o fi ṣe lòún ṣe lọ́dún kan yìí. Ìwọ yóò lè ṣe politics, ìwọ yóò lè ṣe politics. Èyí tó yẹ kó o fi ṣe lọ́dún 8, òun ni wọ́n fẹ́ dánìkan ṣe lódidi, o fẹ́ fi odidi oṣù kan tó fẹ́ fi ṣe, o lè ṣe politics tó bá máa yẹn jà. So ẹ̀yin èèyàn mi, mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá fún yín ni o, kẹ́ ẹ lọ wo nǹkan tó ń bọ̀ lójú ọ̀nà kó má bàa bá yín lójijì. Òun ni mo ṣe mú fídíò yìí wá kẹ́ ẹ lè rí. Now, ẹ jẹ́ n sáré gbé yín débi kankan. Ẹ ti nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ ti gbọ́. Ẹ jẹ́ n sáré wá fi fídíò kan wọ̀nyí. Ìdí tẹ̀yin fún gbọ́dọ̀ mọ̀ wípé lọ́wọ́ tá a wà yìí, a nílò láti defend ara wa. Lọ́wọ́ tá a wà yìí, àwa náà a gbọ́dọ̀ máa tọ́ bá gbé àwọn Biafra yẹn, terrorist ni wọ́n. Ẹ gbọ́dọ̀ pè wọ́n bẹ́ẹ̀, torí wọn ò ṣe terrorist, wọ́n ń jà fún ilẹ̀ bàbá wọn ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí àwa náà fọwọ́sowọ́pọ̀ ká jà fún country wa, ká kúrò lábẹ́ Nàìjíríà, kí Nàìjíríà máa bá tiẹ̀ lọ, ká dá dúró, kí country tiwa náà dúró, Yorùbá nation. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, kẹ́ ẹ lè máa gbàdúrà pé tí n bá bọ̀ lé, mò ń bọ̀ lé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nation ni, not ọmọ Nàìjíríà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ pín wa kó tó pẹ́ jù. Ẹ gba Nàìjíríà lọ́wọ́ wa, ẹ fún wa ní Yorùbá nation. Bọ́lá Tinubu, gba Nàìjíríà, kò dìgbà tó bá fẹ̀fẹ́ fi ẹ̀mí ṣòfò nílẹ̀ Nàìjíríà kó tó di pé oníkálukú bá tiẹ̀ lọ. Ariwo tá a gbọ́dọ̀ máa palẹ̀ lé báyìí o, ẹ̀yin ọmọ Yorùbá, torí pé ojú ọ̀nà gbangba ti jẹ́ kó yé wa pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Nàìjíríà ò lè work. Nnamdi Kanu ó ń bẹ níbi tó mu sí, olóyè ń bẹ níbi tó mu sí, Simon Ekpa ń bẹ níbi tó wà, àwa jìjà agbára kan náà, àwa náà ń bẹ níbi tá a wà. Nàìjíríà ò lè work, Nàìjíríà ò lè work. Ariwo tá a gbọ́dọ̀ máa pa ń sìn ni pé Bọ́lá Ahmed Tinubu, pín wa kíákíá, gba Nàìjíríà yìí lọ́wọ́ wa, fún wa ní Yorùbá nation. Ariwo tá a gbọ́dọ̀ máa pa nìyẹn sìn. Bọ́lá Tinubu, gba Nàìjíríà yìí lọ́wọ́ wa, fún wa ní Yorùbá nation. A fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò dìgbà tó o bá ṣẹ̀fẹ̀ mí ṣòfò kó tó di pé o fi wálẹ̀ ká máa bá tiwa lọ. Yorùbá ò fẹ́ jagun.
Kódà Biafra tẹ́ ìwò yẹn kò fẹ́ jagun, wọ́n kàn ti sign ni, ojú wọn ti dá, wọ́n ti dájú, torí wọ́n ti pa so many people, wọ́n ti pa àwọn olólùfẹ́ wọn, wọ́n ti pa ìyá wọn, wọ́n ti pa bàbá wọn. Ẹlòmíì fẹ́ gbẹ̀san, ó fẹ́ gbẹ̀san. Ṣẹ́ni gbogbo kọ́tà ìwò yẹn, wọ́n ń gbẹ̀san ni. Ṣùgbọ́n àwa Yorùbá, bàbá wa ń gbé wa gba ìlànà yẹn, a gbọ́dọ̀ jà, a gbọ́dọ̀ jà, a gbọ́dọ̀ jà. Ṣùgbọ́n báwa ọmọ ṣe ń wò ó ìbáyìí, báwa ọmọ ṣe ń fojú rí, bá a ti ń rí nírí pé kò sí ni kí ìjà má dé, kí ìjà má ṣẹlẹ̀. Bọ́lá Ahmed Tinubu ò bá jọ̀ ọ́, ò bá pín wà kó tiẹ̀ tó di, kó tó di December 2nd táwọn guys fẹ́ declare Biafra nation yìí, Bọ́lá Ahmed Tinubu ṣe nǹkan kan tí orílẹ̀-èdè yìí fi máa pín, torí kálukú fi máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin èèyàn mi, ó ṣeéṣe kẹ́ ẹ ti rí fídíò yìí, ó dẹ̀ ṣeéṣe kẹ́ ẹ má ì tí ì rí. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Mo máa gbé fídíò Ọọ̀ni of Ifẹ̀ kan jáde fún yín sìn. Dóònà mo fẹ́ ṣe ètò lórí ìyẹn lọ́tọ̀ ni, bóyá kí n torí time wa, mo máa padà mú ètò yẹn wá. Ṣùgbọ́n ẹ jẹ́ n fún yín ní fídíò ẹyọ kan kí tó máa lọ. Ẹ jẹ́ n fún yín ní fídíò ẹyọ kan kí tó máa lọ. Mo ń bọ̀ o. Ẹ jẹ́ n fún yín ní fídíò ẹyọ kan kí tó máa lọ, torí àsìkò ti tó bẹ́ẹ̀ láti lọ gbé àwọn ọmọ yín ní school. Jẹ́ fún yín ní fídíò ẹyọ kan yìí ká tó mú ètò ìwá sópin. Mo kàn fẹ́ kẹ́ ẹ wò ó ní o. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Ìwọ wá sọ pé ò ní jà, olóòní jà, olóòní bínú. Oní Biafra wọ́n máa lé àwọn olórí burúkú tí wọ́n léré lọ́hùn. Ìwà wa káwọ́ gbéra. Èyí tó ń ba ayé tiẹ̀ jẹ́ náà ní South West, ìwọ náà fẹ́ káwọ́ gbéra, ó fẹ́ máa wò wọ́n níran láwọn tó yẹ pé wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ sí, tó ti ba ayé ẹ̀ jẹ́ sáyé. You understand? Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Ẹ kàn wo fídíò yìí, ẹ̀yin èèyàn mi. Ẹ wo fídíò yìí, ẹ wo fídíò yìí, ẹ wo fídíò yìí, ẹ wo fídíò yìí, ẹ̀yin èèyàn mi. Ẹ kàn wo fídíò yìí. Mo rò pé ẹ ti rí, ó dẹ̀ ṣe, ó ṣe kẹ́ ẹ ti rí, ó dẹ̀ ṣe kẹ́ má ti rí. Ẹ wo fídíò yìí, recent video lélẹ́yìí o. Ṣé ẹ ti rí? Ilẹ̀ Yorùbá lélẹ́yìí, eléyìí ó ṣe ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá rèé o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí Fúlàní nínú oko wa? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí wọn? Àwọn guys yóò dẹ̀ fẹ́ ká lé àwọn guys kúrò lórí ilẹ̀ wa. Wọn ò fẹ́ ká lé wọn. Àwọn ọba kan sì fi wọ́n jẹ sẹ́ríkí lé wa lórí. Àwọn ìjòyè kan sì ń kó, wọ́n sì ń kó màlúù fún wọn. Ọba Olúwo ní kán máa bọ̀ ní territory òun, kókó máa bọ̀ nílùú òun. Ó ní ẹni Fúlàní tábà tí ó ní kán máa bọ̀ nílùú Ìwó, èyí tí ò sí nílùú Ìwó kọ́ ó lẹ́ ń wò yìí. Ṣé ẹ ti rí? Eléyìí túṣẹ̀ ṣẹlẹ̀ ní o. Eléyìí báyìí báyà ìlú òyìnbó lẹ́ni wà, bóyá ilé ló wà tó ti dá oko yìí. Oúnjẹ tó yẹ kí àwọn aráàlú jẹ rèé o, òun ni Fúlàní ń jẹ yìí. Oúnjẹ tó yẹ kí aráàlú, tó yẹ kí wọ́n jẹ, òun lélẹ́yìí tí Fúlàní ń pakó. Ẹni bó ṣe ń ti àgbàdo yẹn mọ́lẹ̀, ẹni bó ṣe ń wo. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti ráyé? Kájọ wà nínú Nàìjíríà, káwọn kan dẹ̀ ní agbára tó superior, kọ́ ní superior agbára. Ẹ̀yin èèyàn mi, kí àwọn guys kọ́ máa wora wọn pé wọ́n superior jù wá lọ, pé wọ́n ní agbára jù wá lọ, wọ́n wá gbé ẹsẹ̀ lé everybody lórí. Ẹ wo nǹkan kan, àwọn Fúlàní rèé o, tí wọn ò tiẹ̀ mọ́ Nàìjíríà rárá rárá o. Haúsá, Ìgbò, Yorùbá ni o. Ó di Fúlàní, ó di Haúsá Fúlàní. Níbo ló ti wá? Níbo ni wọ́n ti wá? Ó ti yé. Ẹ wò wọ́n bó ṣe ń ṣe wá ní ilẹ̀ wa. Ìwọ wá sọ pé bó ṣe fẹ́ máa bá lọ rèé. Tí ìwọ fẹ́ bá fẹ́ máa bá lọ báyìí, àwa kan wà tá à ní gbà. Àwa kan ti dìde tá à ní gbà kó máa bá ilé ayé ẹ lọ bí eléyìí, torí pé àárín nìrí pé ilé ayé tiẹ̀ tí wọ́n fi ń tàfàlà, tó sì fi ń sọ pé Nàìjíríà dá yẹn, òfin kó bá ìrandíran ọmọ tiwa tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la ni, ó fẹ́ fi kó bá wọn ni. Ìwọ tó ṣe ń gbàdúrà pé Nàìjíríà máa dáa, mo lóò fẹ́ fi kó bá ìrandíran ọmọ wa ni. Àwa ò ní gbà fún ẹ, àwa ò ní gbà. O ní ìyà yẹn ti mọ́ ẹ lára pé o ò lè jà fúnra ẹ, àwa máa jà fún ẹ. Ṣùgbọ́n nǹkan ìtakọ̀ ní lọ́wọ́ ẹ̀ ń sìn ni pé Kọ́ra fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Tó bá gbọ́ gbà, ìwọ náà mú nǹkan jáde. Orílẹ̀-èdè yìí máa pín. Orílẹ̀-èdè yìí máa ṣe kí ni? Ó máa pín. Ṣùgbọ́n àwa ni kẹ́ ẹ jẹ́ ká múra sọ̀rọ̀ ara wa. Mo ti ṣe lálàyé nínú program mi tó lọ, ẹ má dìbò mọ́. Ṣùgbọ́n lélẹ́yìí báyìí fúnra wa, ó dá mọ́mì mi kan nìyẹn, mọ́mì mi kan nìyẹn, mọ́mì mi kan nìyẹn lénìí, mọ́mì mi kan, ah, ee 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 ee, mọ́mì mi o, thank you very much. O ìyá ṣe rí ẹ̀yin èèyàn mi, ṣe rí tá a bá ń gbàdúrà pé kí Olódùmarè kó san iṣẹ́ ọwọ́ wa fún wa, ní tó dára ní nílé ayé o, torí pé ilé ayé yìí ó kún fún ewu tó pọ̀, gbogbo nǹkan ló là kọjá. Ṣùgbọ́n àwọn iṣẹ́ tó wá ṣe nínú gbogbo bó ṣe burú tó, bó ṣe burú tó yẹn, wá gbà ládùúrà sí Olódùmarè pé ìwọ Ọlọ́run mi, nínú gádígádá bí gbogbo wàhálà ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n tí mo ṣáà ń ṣiṣẹ́ yìí, tí mò ń ṣe nǹkan tí mò ń ṣe yìí, jẹ́ kí n jẹ iṣẹ́ ọwọ́ mi yìí, jọ̀ọ́ ṣàánú mi, gbogbo iṣẹ́ ọwọ́ mi tí mo ṣe nílé ayé, dákun dábọ̀ jẹ́ kí n jẹ́. Àdúrà gidi ni, torí tó o bá gbà á, kì í ṣe nǹkan tó dáa. Gbà fúnra ẹ. Ah, mọ́mì mi tó ṣe eléyìí fún mi, ìyá mi kan pè mí sìn, wọ́n fi àwọn náà ló ń pè mí. Mọ́mí, mọ́mí o, ah, mọ́mí, mọ́mí o, ẹ ṣeun, mo rọ́wọ́ yín. In fact, ẹ ṣé gan, mo dúpẹ́. Orí live show náà ni mo wà yìí, orí live show ni mo wà yìí tí mo ti ń dúpẹ́ lọ́wọ́ yín. Orí live show ni mo wà yìí tí mo ti ń dúpẹ́ lọ́wọ́ yín. Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Ẹ ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò lágbára Elédùmarè. Ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá, mọ́mì, ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín. Ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá, ẹ kí gbogbo ọmọ Yorùbá, mọ́mì, orí live lẹ wà yìí.
Gbogbo ọmọ Yorùbá, ìgbà tí ọkọ mi kí yín o. Ẹ ṣé o, Ọlọ́run máa túbọ̀ ràn wá lọ́wọ́ láti máa ran bàbá wa Àrólé Tẹ́ntẹ́n láti máa ràn wọ́n lọ́wọ́. Bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run túbọ̀ máa bá wa wà pẹ̀lú wọn lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ ṣé o.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun mọ́mì mi, gbogbo ọmọ Yorùbá náà ń dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n dúpẹ́ lọ́wọ́ dádì o, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín o. Olódùmarè, dádì mi, mo kí yín, gbogbo ọmọ Yorùbá ló ń kí yín náà o.
Àrólé Tẹ́ntẹ́n.
Dádì mi, mo gbé mo gbé
Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn.
Èmi lọmọ ọwá, èmi lọmọ ẹkùn o, èmi lọmọ ọwá, èmi lọmọ ẹkùn.
Ọmọ ọmọ ẹkùn Wa.
Èmi lọmọ Àṣẹ Èdùmàrè, dádì mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Wàá máa rí ṣe o. Ọlọ́run á dúró tì ẹ́ o, gbogbo iṣẹ́ tó ń ṣe la ń gbọ́, Ọlọ́run á dúró tì ẹ́.
Àṣẹ o. Ẹ ṣeun. Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun. Mo rówó tẹ fún mi o.
Kò ṣe gan Everyday làwọn program ẹ tó ọ̀nà wa jìnnà, ṣùgbọ́n à ń wò ó.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun dádì mi. Mo rówó tẹ́ ẹ fún mi o, mo rí owó tẹ́ ẹ fún mi o. In fact, owó ńlá ni o. Àbùdí ni tolóko, àbùdí ni tọlọ́sà o. Ilẹ̀ Yorùbá á gbè wá o, tá a bá máa padà sílé pẹ̀lú flag wa ni o.
Àmín, àmín, adélẹ̀ lérí lágbára Ọlọ́run.
A máa padà sílé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nation ni, kì í ṣe gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nation la ṣe máa padà sílé lágbára Elédùmarè.
Àmín, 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 àmín.
Ẹ ṣeun dádì mi, ọjọ́ adalẹ́ o, ẹ dàgbà, ẹ dògbò, ẹ fọwọ́ pawú, ẹ fẹ̀rìgì Ẹ ṣeun dádì mi, mo dúpẹ́ o.
Àmín. O ṣé o, mo fọlọ́run ṣọ́ ẹ o, kú iṣẹ́ o, kú iṣẹ́ ribiribi tó ń ṣe o.
Mọ́mì, ẹ ṣé o, mo dúpẹ́ o. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀ mọ́mì, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ o. Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin ènìyàn mi, mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo ń wo orí aago mi ń sìn, ₦96,000 ni wọ́n fún mi. ₦96,000 ni wọ́n fún mi. Ìjí mo jí láàárọ̀ yìí, nígbà tí mo kọ́kọ́ ti gba ìpè pé àwọn Fúlàní wọlé, ara mi kọ́kọ́ bù máṣọ, orí mi dìde. Kò pẹ́ pẹ́ làwọn ọmọ mi pè mí pé, "À, Àrólé, báwo ni? À, èmi náà fẹ́ support ẹ o, kò rí nǹkan fi máa ra data o, kò rí nǹkan fi máa ṣe o." À, eré ni mo pè é. N máa fi wo orí aago mi ń ṣe, 96,000 ló wọlé tí wọ́n send sí mi àti dádì mi àti mọ́mì mi. Kí ọba mi Èdùmàrè kó bá mi máa bùkún wọn. Iṣẹ́ ọwọ́ èmi Àrólé tí mò ń jẹ ò tí ì tó o. Ẹ̀yin Olódùmarè, Olódùmarè ọba tó nílé ayé, jẹ́ ẹ máa jẹṣẹ́ ọwọ́ mi lọ nínú ìrìn àjò Yorùbá Nation yìí, àtèyí tí mò ń ṣe ní ìkọ̀kọ̀ tí ọmọ aráyé ò tiẹ̀ rí mi rárá. Olódùmarè, dákun sọ fún mi, kó sọ fún àwọn ọmọ mi tí n bá dàgbà, tí n bá lọ tọ́, jẹ́ kọ́mọ mi máa jẹ́.
Àtẹ̀yí tí mo wá ń ṣe ní gbangba tí gbogbo ènìyàn rí mi, Olódùmarè dákun dábọ̀, jẹ́ máa jẹ́ lọ, jẹ́ kí àwọn ọmọ mi jẹ́ ẹ́ dáadáa tí n bá tún lọ. Nítorí pé ṣebí ẹni pé mo rin ìrìn àjò kan lẹ́nu ọjọ́ bíi 5 yìí, ìrìn àjò tó ní agbára ni, ṣùgbọ́n Olódùmarè dá ẹ̀mí mi padà, ó dá mi padà wá sílé ayé. Ó ní kò tí ì tásìkò àrólé ọmọ bàbá tẹ́ntẹ́, iṣẹ́ tí mo gbé lé ọ lọ́wọ́ ò tí ì jẹ tán, ò tí ì gbé débi tó fẹ́ gbé dé. Ẹni bá lépa ẹ̀mí rẹ, àfọmọdì, àfàyàdì, àfòǹfún ara ẹ̀ di lágbára dẹ́dà ṣẹ̀dá. Àrólé bàbá tẹ́ntẹ́ ni o, Olúmike Ọbalọ́lá JP. Irọ́ lẹ fi pa, èké lẹ fi ṣe o, àjọ máa dé ilẹ̀ lérí wa ni lágbára Elédùmarè. Gbòòrò kúrò mí, wàá forí ara rẹ gbé lágbára dẹ́dà ṣẹ̀dá, lágbára Olódùmarè tó rán mi níṣẹ́ yìí. Àfi tó bá yẹ pé mo ránra mi nìkan ló kù o, ṣùgbọ́n tó bá yẹ pé ibi tí mo wà yìí, bàbá tẹ́ntẹ́ lọ́wọ́ sí, Olódùmarè lọ́wọ́ sí, ẹ̀yin olólùfẹ́ tẹ́ ẹ̀ ń wò mí yẹn lọ́wọ́ sí, àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń pa ní ilẹ̀ Yorùbá tí mo fi dìde wọ́n lọ́wọ́ sí, ẹ lè rí mi gbé ṣe, ẹ lè rí mi pa lágbára dẹ́dà ṣẹ̀dá. Torí mo rí iṣẹ́ ọwọ́ yín, ṣùgbọ́n ẹ bá kọ̀ ronú náà ni wípé ohun tá à ń jà fún, ohun tí ìrandíran ọmọ yín máa benefit inú ẹ̀ ni. Kì í ṣe pé mò ń jà fún ara mi nìkan, ohun tí ìrandíran ọmọ yín máa benefit inú ẹ̀, tó yẹ pé àwọn náà máa ṣàdúrà fún yín, torí pé agbára tẹ́ ẹ̀ ń lò, kàkà tó yẹ kẹ́ ẹ lò kẹ́ fi máa bá tèèyàn jẹ́, tẹ́ fi ń dìde láti jà fún ilẹ̀ Yorùbá, wọ́n á ṣàdúrà fún yín. Olódùmarè á san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa sí ọmọlàkejì wa àti sí ara wa àti sí ilẹ̀ Yorùbá tá à ń jà fún. Ẹ̀yin daddy mi àti mummy mi tí mo pè, ẹ ṣé, mo dúpẹ́ o, more bless. Ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Owó tibítibí tá a ṣì ń pín, owó yín sì wà ńlẹ̀ o. Mo kàn gbàgbé, yẹ kí n béèrè iye tí owó tí a máa ń pín tó kù. Ẹ bẹ̀t mo padà bọ̀ wá ṣètò lénìí again tí n bá ti lọ gbé àwọn ọmọ yín. Ó sì létò tí mo fẹ́ ṣe lórí ọba Ọ̀jájá, ó ní information kan tí mo fẹ́ fún wa lórí ọba Ọ̀jájá àti ilẹ̀ Yorùbá. So lénìí a tún máa fi àkókò lẹ̀ láti pín owó fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Owó yẹn sì wà ń bẹ̀ o, ẹ̀yin lẹ ní nǹkan yín o, ẹ̀yin lẹ ní nǹkan yín. 190,000 lówó yẹn tí wọ́n ní ká máa pín fún yín. Ṣùgbọ́n ní last ọjọ́ tá a ṣètò dà pé àwọn bíi mẹ́rin àwọn tá a pín nínú ẹ̀ fún, a máa sọ náà ń bí iye tó wó yín kù, a máa sọ fún national anthem wa àti pledge wa, ó sì ń lọ. So ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín, ẹ dákun, ẹ dábọ̀, ẹ já fọwọ́sowọ́pọ̀ ká kúrò nínú gádígádá ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Nàìjíríà yìí, ká bọ́ sí ilẹ̀ Yorùbá tó jẹ́ àwa ara wa. Mo bẹ̀ yín ni, ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé? Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé? Kí ìran kan máa kó wa lẹ́rú ní ilẹ̀ bàbá wa, kí ìran kan kó máa kó wa lẹ́rú every day by day, ṣó yẹ ká máa wòran bí eléyìí ni? Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o. Mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ o, a lè máa bá lọ báyìí o. Biafra, wọ́n á declare orílẹ̀-èdè wọn ní 2nd of December. Àwa ọmọ Yorùbá ṣáwa náà ti gbáradì ṣá, torí anytime náà ni bàbá wo olóyè bàbá Professor Banji Akíntóyè fọfèrè bóyá ẹ̀yin ọmọ ẹ jáde. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé tá a bá jáde, tiwa ò ṣe bíi tóní tìrí. Ó ní ló ká àwọn ọmọ bíi mẹ́ta, bíi méjì, mẹ́rin tó kó wọn jáde tí wọ́n ń lé kiri orí títì, tí wọ́n ń lé kí wọ́n kiri orí títì. No, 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 no. Tá a bá ti jáde, a ti jáde tán nìyẹn. No back.
Tá a bá ti jáde, ẹ ṣeun Ọlálékan Ọládúnjoyè, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, ìyá wa tí wọ́n ta wá lọ́rẹ owó. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹ àtowó tán gbé lẹ̀ tá à ń pín, mo dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ẹ bá fi sí comment section. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ já fọwọ́sowọ́pọ̀ o. Tí bàbá wa bá ti laago, ẹ jẹ́ á jáde síta, ẹ jẹ́ á jáde síta. Ẹgbẹẹgbẹ̀rún Tinubu ò lè tú orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ẹgbẹẹgbẹ̀rún kò lè tú orílẹ̀-èdè Nàìjíríà ṣe, àfi ká bọ́ lóru yìí. Ẹ má bínú pé mi ò gbà pé ẹ àsìkò ti tó láti lọ gbá àwọn ọmọ yín nílé ìwé. Tí n bá padà dé, a máa ó láwọn ètò tá a máa ṣe, tá a máa fún yín láǹfààní láti pè wọlé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ka national anthem, tẹ́ fẹ́ gbowó, ẹ máa kà á, máa fún yín lówó àti pledge wa. Then àwọn ìbéèrè míì náà ó tún máa gorí igbá lẹ́ni fún àǹfààní ẹ̀yin tẹ́ ti ka national anthem, tẹ́ ti tún sì fẹ́ jẹ owó. So a máa fi àyè lẹ̀ fún yín. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Mo dúpẹ́ o, ẹ ṣeun o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni o, ẹ lọ gbáradì o. Yorùbá ò jagun, Yorùbá ò jagun, a bẹ̀bẹ̀ fógun oṣù bẹ́ẹ̀. Ẹ kọ̀ gbáradì, ẹ kọ̀ gbáradì kó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Tí yóò bá ìwà lọ fógun, ẹ mọ̀ pé ẹ kọ̀ tọ́jú ẹ̀. Tí ó bá di pé Yorùbá nation dé, ẹ lè dispose ẹ̀. Gbogbo ògùn tẹ bá ní lọ́wọ́ tó jẹ́ bí aburú, ẹ lè kó dànù, torí rere la máa máa ṣe nígbà torílẹ̀-èdè Yorùbá bá dé. Kò sí pé a tún fo ògùn bàtàrà wa jẹ́ mọ́. O ò tiẹ̀ lè rojú ráyè ẹ̀, torí iṣẹ́ á ti pọ̀ jù fún ẹ láti ṣe. Ìwọ tó lọ láàárọ̀, tó ṣiṣẹ́ àárọ̀, tó ṣiṣẹ́ ọ̀sán, tó ṣiṣẹ́ alẹ́, ọ̀nà wo ló fẹ́ fi gbà sàsí ìyàn? Ọ̀nà wo ló fẹ́ gbà fi sàsí ìyàn? O ò ní rójú ráàyè ẹ, iṣẹ́ á ti pa ẹ lórí. Níwọ̀n tó yẹ pé oṣù parí, bó ti ń ka bíi 100, o ti ń ka bíi 10 100, o ti ń ka bíi 1 million lóṣù. Ṣé inú ẹ ò ní máa dùn sówó tó rí yẹn gan? O wá fẹ́ rántí pé ẹnìkan ṣẹ̀, o fẹ́ ṣàgùn sí, o ò tiẹ̀ ní rántí. Ṣùgbọ́n inú Nàìjíríà, tara tó ń kan everybody lẹ fi ráyè ń ba tara yín jẹ́, torí ara ń kan everybody, ò lẹ fi ráyè ń ba tara èèyàn jẹ́. Gbọ̀ngbà tó wáyé pé orílẹ̀-èdè dé ń sìn, tí ìfọ̀kànbalẹ̀ dé, gbogbo àwọn Fúlàní tó ń jẹ oko wa tí ò sí yẹn mọ́, tí copter ń rá bàbàbàbàbà nínú oko wa, táwọn security wa wà káàkiri, tí drone ń fò lọ́tún lọ́sì, tó ń fò lọ́tún lọ́sì, táwọn Àmọ̀tẹ́kùn ní irinṣẹ́ gidi lọ́wọ́, táwọn Àgbẹ̀kọ̀yà ní irinṣẹ́ gidi lọ́wọ́, tá a control border wa, ìfọ̀kànbalẹ̀ máa wà fún everybody. Òun la ṣe ń sọ fún yín pé ẹ jẹ́ á gba Yorùbá nation yìí kí ìrọ̀rùn ó lè jẹ́ ti gbogbo wa, ká lè kúrò lọ́wọ́ àwọn bòròró, àwọn Fúlàní tí wọ́n ṣí border wa, tó yẹ pé free visa náà fi ń wọlé. Wọ́n kún Ìlọrin, inú Ìlọrin náà ti ń wọlé sí ilẹ̀ Yorùbá. Wọ́n á gba ọ̀dọ̀ bàbá ọba Olúwo wọlé. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni o. Olódùmarè á dúró tì wá. Ẹ ṣé púpọ̀ wẹ̀yìn olólùfẹ́ mi. Ẹ jẹ́ lọ gbé ọmọ yín nílé ìwé. A tún máa padà dé lágbára Elédùmarè. Ètò tá a máa padà ṣe gan, kì í ṣe èmi nìkan mo tiẹ̀ máa wá, mo tún alẹ́ a máa gba àlejò wọlé tá a máa fi sọ̀rọ̀ lórí nǹkan tá a fẹ́ sọ. Elédùmarè á dúró tì wá o. Ìyá mi, bàbá mi tẹ́ fún mi lówó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà o. Elédùmarè bá mi máa bùkún yín o, táyà tọmọ. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀ dàgbà, ẹ̀ dògbà, ẹ̀ fọwọ́ páwọ́, ẹ̀ fẹ̀rì kíjóbi o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́ lórí ìkànnì yìí, tẹ́ ẹ̀ ń pè wá, tẹ́ ẹ̀ ń fún wa ní nǹkan, tẹ́ fi ń ràn wá lọ́wọ́ láti jẹ́ kí iṣẹ́ ìtúbọ̀ máa rọ̀ wá lọ́rùn, Olódùmarè bá mi máa bùkún yín o, a máa bomirin yín o lágbára Elédùmarè. Gbogbo alájọ máa jẹ́ṣẹ́ ọwọ́ wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you. Ẹ ṣeun o. Ó dàbọ̀, ó dàbọ̀ ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ ṣé o, ó dàbọ̀ o, ẹ̀yin tèmi. Mwah! Bye bye, thank you. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí o, kí àwọn ọmọ Yorùbá ó lè mọ information tó ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi gbé ètò yìí rìnrìn àjò o. Ẹ make sure pé ẹ gbé ètò yìí travel o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ send ẹ̀ sílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó mọ̀ pé ní Abẹ́òkúta, wọ́n ní àwọn Fúlàní ti wọlé síbẹ̀ o. Ṣe pé kọta kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yí àwọn èèyàn wa o. Ojúlá alákọ̀ọ́fin sọ́rí o. Wọ́n ní wọ́n ti wọnú igbó Abẹ́òkúta o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá wa, ẹ̀yin agbófinró wa, ẹ̀yin ọlọ́dẹ wa, ẹ lọ yẹ̀ wò ó. Mi ò mú òbérí o, ó wọlé lóòótọ́ ni o. So Olódùmarè á dúró tì wá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàbọ̀.
Oníkàpọ̀wọ́ ká jọ ṣe jíṣẹ́ yìí, kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà wọ́n ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó wà wá láti ilé náà ni wípé wọ́n ní
Gbogbo kẹ́nilẹ̀ Yorùbá
ìyà tó jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti tó jẹ́, àkókò sì ti tó.
Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí
Àbámọ̀ ibi tí a lọ, ó yẹ kí a padà síbi tí a ti ń bọ̀.
Ó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí tó bá bá mi nà wọ́n lẹ́gbàá.
Fọwọ́sowọ́pọ̀ kájọ gba Olùwàgbè wá.
Bó bá jáwọ́ ẹlẹ́ṣà.
Ó ṣà, ó ṣà, ó ṣà! Ẹ bá mi kí bàbá wa Àrólé Bàbá Tẹ́ntẹ́n.
Bàbá wa Àrólé Tuwálé, mo kí yín o, ọmọ yín ló sọ̀rọ̀, mo kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun, iṣẹ́ yín tẹ̀síwájú, àwa náà ṣe kí ni o, àjẹjú yín, ọba mi òkè tó dúró tì yín kò ní padà lẹ́yìn yín.
Àṣẹ.
Agbára kún agbára yín.
Àṣẹ.
Fún oní.
Oníkàpọ̀ wọn kàjọ ṣe jíṣẹ́ yìí kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà wọ́n ti kú tipẹ́tipẹ́
Orílẹ̀-èdè tó ní ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa tí a bí èyí tá à ń tọ́jú lọ́wọ́lọ́wọ́, orílẹ̀-èdè tó fi ń fún ìrètí.
láti 2014 àti tó 2014 láti pé 100 years.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó wà wá láti ilé náà ni wípé wọ́n ní
Gbogbo kẹ́nilẹ̀ Yorùbá kù sí
ìyà tó jẹ wá lórílẹ̀-èdè Nàìjíríà ó ti tó jẹ́, àkókò sì ti tó.
Bó bá jẹ́ president.
Ní bàbá yìí, kẹ́ lọ ronú, ẹ lọ ronú, abọ́tà kẹ́ lídìí wa, kẹ́ bá gba Oòduà Republic. Ẹ pín wa, ẹ pín wa, ẹ pín wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bàbá wa ọba, gbogbo ẹ̀yin ọba wa, ẹ ṣe kẹ́ ṣe gìrìgìrì kẹ́ ẹ pín wa. Ẹ mọ́ bẹ̀rù náà, owó tẹ̀ ń gbà yìí, yóò bá gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún wa. A ní epo, a ní omi, a ní gbogbo nǹkan. Àwa la máa gbádùn orílẹ̀-èdè wa jù. Gbogbo ìyàtọ̀ fẹ́ jẹ́ yín kò lè pé 2 weeks. Tàbá pín sìn, ẹ̀yin náà lè máa ṣe gbogbo ẹ̀. Kí ló wá dé tẹ̀ ń ṣe bámbám láyó? Ẹ wá tún ní ká máa bọ̀, ká tó wá mọ̀ ṣe campaign fún yẹn, ṣe president.